Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
Àmín Jésù.
Ayérayé nínú àwọn ọ̀run, àyìn agbẹ́yìnga ṣe yín lọ́ba.
Ẹ ṣé, ẹ ṣé.
Dúpẹ́ lọ́wọ́ yín fún ọwọ́ agbára, fún ọwọ́ àánú tẹ́ fi ń gbà wá. A fi ògo fún yín, Ọlọ́run tó ṣọ́ wa lọ láti ìjẹjọ́, ẹ tún ṣọ́ wa padà ní àṣálẹ́ yìí.
Jésù. Ẹ ṣé.
A dúpẹ́ lórí àwọn èso wa tá à ń gbàdúrà sí yín ní gbogbo ìgbà.
Ẹ ṣé.
A yìn lógo fún ààbò yín lórí wọn. A dúpẹ́ ẹ̀já gbọ́ àwẹ̀ ọ̀fọ̀, ẹ̀já kọ̀wé ọ̀fọ̀ lórí wọn. A dúpẹ́ bí ayé ṣe ń fẹ́ kó rí fún wọn níbi, ẹ̀jẹ̀ kó rí bẹ́ẹ̀. A yìn lógo ìmọ̀ táìmù ìṣùmáyé, ẹ̀jẹ̀ kó borí àwọn ọmọ wa.
Ẹ ṣé.
Ẹ jẹ́ kí ẹni tí ó mọ̀ gbà tẹ́ rán ọmọ wa sáyé kó rán wọn lọ sọ́run òjijì. A gbé yín ga, ẹ jẹ́ káwọn ọmọ wa kó gba ọfà.
Olúwa ṣé.
A dúpẹ́ Ọlọ́run, ẹ jẹ́ kán fi ara pa. A gbé yín ga, Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run orí òkè gbógun mi, pé gbogbo ìgbà ẹ̀ ń gbógun ayé àwọn ọmọ wa mì. A yìn lógo Ọlọ́run ẹ̀mí mímọ́ lórí wọn, ẹ jẹ́ á dúpẹ́ tipátipá. Lórí àwọn èso wa, ẹ jẹ́ á dúpẹ́ nínú ìbànújẹ́. A yìn lógo, orísun ayọ̀ ni wọ́n jẹ́, ẹ jẹ́ kọ́ta sọ wọ́n dorísun ìbànújẹ́ fún wa. Ẹ jẹ́ á náwó òdì lórí wọn, ẹ jẹ́ ká fi owó ká ṣe wàhálà lásán lórí àwọn ọmọ náà. Lórúkọ Jésù Kristi Olúwa, ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ Ọlọ́run májẹ̀mú, ìwọ tó bá gbọ́ májẹ̀mú òkùnkùn jẹ́ lórí àwọn ọmọ wa, ìwọ tó dáná sun gbogbo agbára òkùnkùn lórí ayé wọn. A dúpẹ́ Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa, ẹ gba ọpẹ́ wa. A yìn lógo fún àwọn ìran lóòrèkóòrè tẹ́ fi ń tẹ́ ń tú tẹ́ fi ń hàn lórí òkè yìí nípa àwọn ọmọ wa, àwọn ìran rere èyí tẹ́ ń múṣẹ, àwọn ìran burúkú tẹ́ ń yí dànù. A gbé orúkọ yín ga lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run májẹ̀mú, o ṣé o, ọba tí ò jẹ́ ìran bí ó ṣẹ lé wọn lórí, Ọlọ́run tí ò jẹ́ kí àlá bí ó ṣẹ lórí wọn. A dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run ìṣẹ̀dá, Olúwa, ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ àwọn ìran rere àti àsọtẹ́lẹ̀ rere èyí tó ti ń wá sí ìmúṣẹ lórí àwọn ọmọ wa, èyí tí tó tún wá sí ìmúṣẹ lórí wọn.
Thank you, Lord.
Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Amen.
Yàn Ọlọ́run àánú, ògo ni forúkọ rẹ fún tẹ́tù ṣe níṣòro tòní.
Hallelujah.
A gbé yín ga torí pé ká tó débí, ẹ̀yin Ọlọ́run ti tẹ́lẹ̀ dè wá. A dúpẹ́ pé bá a bá tún ṣe tú lóru òní, ẹ̀ tún bá wa tú.
Yes, Lord.
Tá a bá ṣe dè, ẹ̀yin Ọlọ́run ó tún bá wa dè.
Bẹ́ẹ̀ni.
A gbé orúkọ yín ga lọ́pọ̀lọpọ̀ fáwọn ẹ̀rí rere èyí tá a ti jẹ́ sẹ́yìn lórí àwọn ọmọ wa.
Bẹ́ẹ̀ni.
Lórúkọ Jésù, Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Amen.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa, ẹ gba ìyìn wa.
Amen.
Àwa dúpẹ́ lórí ìránṣẹ́ yín tẹ́ lò fún wa. A dúpẹ́ fún ọkọ̀ àti agbára yín nínú ayé wọn. A dúpẹ́ fún àánú tẹ́ fi ń gbà wọ́n tilétilé. A dúpẹ́ fún ìfòróyìn ọ̀tún tẹ́ ń dà lù wọ́n. A dúpẹ́ fún ìṣíníyà àti etí àti ojú ẹ̀mí àti tara tẹ́ fi fún wọn. A dúpẹ́ Ọlọ́run májẹ̀mú fún ẹ̀bùn ẹ̀mí mímọ́ tẹ́ dà lù wọ́n.
Thank you, Lord.
A gbé orúkọ yín ga lọ́pọ̀lọpọ̀, ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́ wa.
Amen.
Lórúkọ Jésù Kristi, a dúpẹ́ Ọlọ́run àánú o, ìwọ tó fi wọ́n sílẹ̀ tilétilé, tọmọtọmọ, tọkọtọkọ, máa yọ ọmọ ọmọ, ìwọ tó ń bá wọn ṣiṣẹ́ ìránṣẹ́ náà, ìwọ tó mú bọ́n ṣe ń tú, tó bá wọn tú, tó ń bá wọn dè bọ́n ṣe ń dè, ìwọ Ọlọ́run àánú tó kún wọn fún agbára, tó tún okun àtagbára wọn ṣe, ìwọ tó fún ọ ní agbára lọ́tọ̀ọ̀tún ní gbogbo ìgbà, Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́, ẹ gba ìyìn wa.
Amen.
A dúpẹ́, o ṣé o, fáànú tí wọ́n rí gbà.
Amen.
A dúpẹ́, o ṣé fèsì ti rí gbàgbà kan rí.
Thank you,
A dúpẹ́ fọ́nà àbáyé tẹ́ ti là fún wọn gbà kan rí.
Thank you,
A dúpẹ́ fáwọn ogun tó dìde sí wọn gbà kan rí tẹ́ ti ṣẹ́.
Thank you,
A yìn ọ́ lógo fáwọn ọ̀nà tó dín gbà kan rí tẹ́ là fún wọn.
Thank you,
A gbé orúkọ rẹ ga, Ọlọ́run májẹ̀mú, Olú, ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ fún májẹ̀mú àti ìpè èyí tẹ́ fi yàn wọ́n, èyí tẹ́ bá wọn dá lórí òkè yìí nípa tiṣẹ́ ìránṣẹ́.
Amen. Thank you, Lord.
Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Amen.
Ọlọ́run májẹ̀mú ṣe, a dúpẹ́ torí pé ẹ̀dá májẹ̀mú yín nínú ayé wọn.
Jésù
A yìn lógo Ọlọ́run àánú. A dúpẹ́ bí tẹ́ ti bẹ̀rẹ̀ lórí òkè gbógunmì. A dúpẹ́ Ọlọ́run bí tẹ́ bá dé. A dúpẹ́ bí tẹ́ mú lọ. A dúpẹ́ Ọlọ́run fáwọn ìran rere àti àlá rere tó ti wá tẹ́ ti wá sí ìmúṣẹ lórí òkè gbógunmì. A yìn ọ́ lógo fún ibi gíga tó lóun mú un lọ. A dúpẹ́ Ọlọ́run torí pé ó tún ká wá yẹ nígbà ó bá débi gíga bórókè gbógunmì àlàwà láyé wa náà ó máa ga sí i.
Ah, thank you, Lord. Thank you, Lord.
Ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́ wa. Ayé ọ̀run, ẹ gba ìyìn wa.
Amen. Amen.
Fún orúkọ rẹ. A dúpẹ́ lórí àwọn ọkàn tó tún darapọ̀ mọ́ wa lónìí. A dúpẹ́ fún ọkàn tó tún darapọ̀ mọ́ wa ní ọjọ́ Friday.
A yìn ọ́ lógo fún àwọn ẹ̀rí rere tá ó tún jẹ́ lọ́sẹ̀ yìí. A dúpẹ́ Ọlọ́run tó mú kí gbogbo ọkàn tó darapọ̀ ní ìjọ Friday tó kọjá, almost everybody ló ní àwọn ẹ̀rí tó lágbára gan, àwọn ẹ̀rí tó yanilẹ́nu tí ò ṣeé believe.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o, Jésù ṣé o. Jésù ṣé o, Jésù ṣé o, ṣé o, ṣé o, ṣé o.
Ah, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, Ọlọ́run ìṣẹ̀dá ayérayé, kẹ́ni tó ra lé fún la fẹ́ sọ, àbẹ́ni tó fún kọ́kọ́rọ́ mọ́tò, àbẹ́ni tó kú tán tó jí dìde, àbẹ́ni tó wojú Ọlọ́run tó ṣí nínú.
Bẹ́ẹ̀ mélòó la fẹ́ sọ? Thank you, Lord.
Ọlọ́run ẹ̀mí mímọ́ o, ayérayé nínú àwọn àbẹ́ni tó juwọ́ di sẹ̀sínú tó tú sílẹ̀ láyọ̀ àti àlàáfíà.
Thank you, Jesus. Thank you. Jésù ṣé o.
Ẹ̀mí mímọ́, àyàn agbé ọ̀gá o, àṣẹ ọlọ́ba dá gbogbo ògo ìyá àti ìyàtọ̀ pẹ́ padà sọ́dọ̀ rẹ.
Ìyìn o, ìyìn o, Olúwa ṣé o.
Adúpẹ́ fẹ̀rí Friday tó kọjá, ó lágbára gan, ó pọ̀ gan.
Ṣé o.
Ẹ̀mí mímọ́ ṣé o, Ọlọ́run ò ṣe fún ètẹ́tù ṣe ní ìṣòro ọjọ́ Friday tọ̀sẹ̀ yìí.
Thank you, Lord. Olúwa ṣé o.
Adúpẹ́ pẹ̀lú ó tún pọ̀ gan ju ti last week Friday lọ.
Ṣé o, Jésù.
Lórúkọ Jésù, agbé ọ̀gá, gba ọpẹ́ wa ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Amen.
Ọlọ́run ẹ̀mọ́, ẹ gba ẹ̀yìn wa.
Amen.
Ògo ni fún orúkọ rẹ, Jésù Olúwa wa.
Hallelujah. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you. God bless you. My anointing in Jesus' name. Amen. Ẹ̀yin ìyá àbíyè, mo ń kí wa kú iṣẹ́ òru ti àṣálẹ́ yìí lórí àwọn ọmọ wa. Mo sì gbàdúrà gbogbo èso tọ́lọ́run fún wa, gbogbo wọn náà máa yè mọ́ wa lọ́wọ́ in the name of
Àmín Jésù.
Jésù.
Mo ń pa á láṣẹ ni o, látòrí mi bẹ̀rẹ̀, á ti mọ̀ bẹ̀rẹ̀ àwọn ọmọ yẹn, àtọmọ ọmọ àtọkọ ọmọ aya ọmọ ní àní mọ̀ pé wọn lórúkọ Jésù.
Àmín.
Ayé òde ní fi wọ́n dá wa lóró in the name of Jesus.
Àmín.
Ní gbogbo ọjọ́ ayé wa lórí àwọn ọmọ yẹn, ìbànújẹ́ ó kéré tóbi kò ní yẹ ọ̀dẹ̀dẹ̀ wa in the name of Jesus.
Àmín.
Ẹ̀yin ìyá àbíyè, bàbá àbíyè, ẹ gbọ́rọ̀ Olúwa lẹ́ẹ̀kan sí i. Ẹrù tí abiyamọ kì í tú pọ̀ ní gbé ká mọ́lé in the name of Jesus Christ.
Àmín Jésù Kristi.
Mo pa á láṣẹ nítorí pé à ń fi every day, every Monday yìí, àwa torí àwọn yẹn à ní sùn lákòókò tó yẹ ká sùn. À lọ bí iṣẹ́ àti dé àti jí. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Ọlọ́run alààyè. Bàtà ìbànújẹ́, bàtà àfọ̀ lórí àwọn yẹn wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà wa in the name of Jesus Christ.
Àmín Jésù.
Àmín.
Ayé ò ní bínú wa lórí àwọn ọmọ wa. Àwọn tọ́mọ wọn ò lágbára lórí àwọn ọmọ wa.
Àmín o.
Ṣẹ̀dá àwọn ọmọ wa ò ní gbàbọ̀dé o.
Àmín.
Ibi ó kéré ó tóbi kò ní yẹ ọ̀dẹ̀dẹ̀ wọn o.
Àmín.
In the name of Jesus Christ.
Àmín.
Mo dẹ̀ sọ tẹ́lẹ̀ sínú ìṣẹ̀dá ẹnìkọ̀ọ̀kan wa. Nígbà tí ire oúnjẹ àwọn yẹn máa dé, àwa òbí yìí à ní dẹni àgbègbè. À ní dẹni àwátì.
Àmín Jésù.
Jésù Kristi.
Bẹ́ẹ̀dì tó ń káwó à ní súnbẹ̀ in the name of Jesus Christ. Nígbà yẹn yìí wa wọn ò ní dúró ṣẹ́jú kan fún wa in the name of Jesus Christ.
Amen.
Àmín Jésù.
Mo pa mo ń súre fún wa tọkàntọkàn, àwọn òbí ẹ gbọ́rọ̀ Olúwa ní orúkọ tí bàbá, lórúkọ tọmọ sẹ́, àníjọ́ àyè àmọ́ wa wọn ò ní tì wá mọ́nú yàrá in the name of Jesus Christ.
Amen. Àmín.
Ẹni ẹlẹ́nu ò ní gbà ṣe wa ṣe, wọn ò ní dúró ìṣẹ́jú kan fún wa in the name of Jesus Christ.
Àmín Jésù. Àmín Jésù.
Gẹ́gẹ́ bí òwe Yorùbá, àwa la ṣẹ́gun sí wa, àná la máa jẹ́ lórúkọ tí bàbá in the name of Jesus.
Àmín Jésù.
Àìdẹ̀ ní jẹ́ kóró lórí àwọn èso Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, a máa dáàbò bo àwọn ọmọ ẹ lójoojúmọ́ fún wa in the name of Jesus Christ.
Àmín Jésù. Àmín Jésù. Àmín.
Amen.
Ire yín, mo dẹ̀ súre fún wa, ó dẹ̀ rí bẹ́ẹ̀ lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Amen, amen, amen. Jesus Fire.
Amen. Jesus.
Ẹ jẹ́ á lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo, a máa bẹ̀rẹ̀ Tuesday ní on the first. A máa wo oṣù yìí sìn, ó dà pé ó ti di Friday, Monday márùn-ún mẹ́rin tá a ti ń ké pe Ọlọ́run lóṣù yìí lórí àmọ́ wa. Bí Ọlọ́run dẹ̀ ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, a gbàdúrà pàjáwìrì lórí ẹnikẹ́ni nínú wọn. A sọ ẹnikẹ́ni nù nínú wọn. A sọ títù lórí wọn. Kì í ṣe mímọ̀ ṣe wa o, oore ọ̀fẹ́ láàrin gbà o. Àdúrà tá à ń gbà, Ọlọ́run fi ń dáàbò bò wọn gbogbo ibi tán wà. Bí ọ̀tá ṣe kọ́ fẹ́ kó rí, Ọlọ́run ò jẹ́ orí bẹ́ẹ̀. Mummy, sister, brother, ẹ já lọ síwájú Ọlọ́run. Yín grandma, ẹ já lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo yìn ọ́ lógo lórí àwọn èso mi, lórí àwọn ọmọ ọmọ ọkọ máa yá mọ́. Ẹ̀jẹ̀ ń gba lẹ́tà, ẹ̀jẹ̀ ń kọ lẹ́tà fọ̀ sílé. Láti June 1st àti rí jẹ́ Monday tó tún gbẹ̀yìn ní June. Àwa pẹ̀lú ilé ẹbí wa á pé àdín lè sí ni.
Oríkà zinto oríkà ṣímà. Ẹ jẹ́ á gbàdúrà àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo ké pè ní wákàtí lórí àwọn ọmọ wa. Mo ké pè ní wákàtí lórí àwọn èso wa. Màkà oríkà santa oríkà ṣímà. Ká oríkà santa kórìkà oríkà santa oríkà ṣímà. Mo dúpẹ́, mo yìn ọ́ lógo, mo gbé yín ga, mo fi ìforúkọ yín. Ẹ jẹ́ kí àwọn èso èkó dẹni àgbégbé, ẹjọ́ dẹni àwátì. Báyé ṣe fẹ́ kórí ẹ̀jẹ̀ orí bẹ́ẹ̀ fún ọ. Ọlọ́run tó ń jẹ́ èmi ni èmi ni, má ṣe bẹ̀rù. Kìkì ògo, kìkì ọlá, kìkì agbára, ọmọládàá àlàáfíà, ó ṣé o. Ta ló tún Ta lójú Ọlọ́run?
Ọlọ́run ẹ̀rí.
Ta ló tó? Ta lójú Ọlọ́run? Láyé lọ́run kò má má sí o. Ta ló tó? Láyé lọ́run kò má má sí o. Ta lójú Ọlọ́run? Ọlọ́run tó ń gbàdúrà lórí àwọn èso wa lórí òkè yìí. Ta ló tó? Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́. Ta lójú Ọlọ́run? Ọlọ́run àánú. Ta ló tó? Ta lójú Ọlọ́run? Láyé lọ́run kò má má sí o. Ta ló tó? Láyé lọ́run kò má má sí o. Ta lójú Ọlọ́run? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣe lérí tó mú lérí iṣẹ́? Ta ló dàbí o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o lórí àwọn ọmọ wa, lórí ilé wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣe lérí tó mú lérí iṣẹ́? Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Lórí àwọn ọmọ wa ò, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ẹ ṣé.
Mo yìn ín lógo, mo gbé
Olúwa o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé. Lórí àwọn èso wa o, ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá.
Tẹ́ fi mọ Ísírẹ́lì.
Onítọ́jú ènìyàn lára rẹ̀ náà rè o.
Olúwa ẹ Ọlọ́run ẹ̀rí.
Onítọ́jú àwọn ènìyàn lára rẹ̀ náà rè o. Jésù onítọ́jú àwọn ènìyàn o. Sára rẹ̀ náà rè o. Jésù onítọ́jú àwọn ènìyàn o. Sára rẹ̀ náà rè o. Bàbá mi onítọ́jú àwọn ènìyàn o. Sára rẹ̀ náà rè o. Jésù onítọ́jú àwọn ènìyàn o. Sára rẹ̀ náà rè o.
Ènìyàn.
Iwájú wa, àwọ̀ ẹ̀yìn wa,
Rẹ̀
àwọ̀ òsì wa. Àrọ́wọ́ rẹ̀ o, ẹ ṣé o bàbá lórí ọmọ wa. Àrọ́wọ́ rẹ̀ o, ẹ ṣé o bàbá.
Bàbá.
Àríjó rẹ̀ o, ẹ ṣé o bàbá. Àríṣẹ́ rẹ̀ o, ẹ ṣé o bàbá.
Ṣé o.
Àrọ́wọ́ rẹ̀ o lórí ọmọ wa, ẹ ṣé o. Àrọ́wọ́ rẹ̀ o, ẹ ṣé o bàbá.
Ẹ ṣé
Thank you, Thank you, Jesus.
Ọlọ́run ayọ̀.
Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus.
Ayọ̀.
I just want to say, Bàbá o, ẹ ṣé. I just want to say, Bàbá o, ẹ ṣé. Ẹ ṣé bàbá, àwa dúpẹ́ o. Ẹ ṣé ọmọ, àwa yìn ọ́ o. Kìnìún ẹ̀yà Júdà, ẹ mà ṣé o bàbá. Ẹ ṣé bàbá lórí àwọn ọmọ wa, lórí ilé wa, lórí ẹbí wa. Àwa dúpẹ́ o.
Ẹ ṣé ọmọ àwa yìnyín o, ọba tá à ń ké pè lórí àwọn àtẹ̀lé ní wa lóhùn.
Júdà.
Kìnìún ẹ̀yà Júdà, ẹ máa ṣe o bàbá. Ẹ̀yà sọmọ nù, ẹ̀yà sọkọ, gbogbo ìran òdì lórí àwọn wa, ẹ̀dẹ̀ ń gbẹ́sẹ̀ lé, ẹ̀ ń tọ́ mọ́lẹ̀ síbi tó tà pa sí. Ó ṣe Ọlọ́run májẹ̀mú. Ọ̀tá ò lẹ́sẹ̀ lórí àwọn ọmọ wa, ọ̀tá ò lẹ́sẹ̀ lórí àwọn ọmọ wa. Ẹ fi ẹ̀jẹ̀ yín bà gbogbo májẹ̀mú ẹ̀jẹ̀, ìwà májẹ̀mú ẹ̀jẹ̀ jẹ́ nínú ayé àwọn ọmọ wa. Thank you, Jesus. À ń rí àwọn ọmọ níbi gíga, à ń rí wọn níbi gíga, wọ́n ń tayọ. Ògo ní fún orúkọ yín. Jésù Olúwa wa. Amen.
Amen.
Amen. Amen. Ẹ bá ti lè dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe, ṣẹ́rí èyí tó kù òun ló máa ṣe. Ọpẹ́ la fi ń gba ìyanu lórí òkè yìí. Mo dẹ̀ gbàdúrà pé bá ṣe dúpẹ́ síwájú báyìí, ẹ̀mí mọ́ fúnra àti ṣe ohun tó yẹ nínú ọpẹ́ yẹn lọ́lọ́run ti fi ràn hàn mí sí. Àdè máa gbàdúrà lé lórí. Yìnyín ni kéèyàn lè ṣe kí ni o, kó lè rí mìíràn gbà. Ẹ̀dá Ọlọ́run májẹ̀mú, ó ṣé o, ògo ni fún orúkọ yín. Ẹ jẹ́ ti lọ síwájú Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ ń rí yín, gbogbo ẹ̀ṣẹ̀ tó jẹ́ ń gbẹ́kẹ̀ lẹ́yìn Ọlọ́run pátápátá tó lè fẹ́ dí mi lọ́wọ́ láti rí Olúwa ṣe kí ni, dáríjì mí, wẹ̀ mí tọkàntara, sọ mí di mímọ́. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé, nínú ayé ọkọ, nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọkọ ọmọ ayé ọmọ tó ní jẹ́ kí n rí ní wákàtí, Olúwa ẹ dáríjì. Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀ ṣàánú. Olúwa jọ̀ọ́ ṣàánú, ṣàánú, àánú ni mò ń béèrè nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Olúwa ẹ ṣàánú. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní já rí yín, Olúwa ẹ ṣàánú fún wa, dáríjì wa, wá tọkàntara, sọ wá di mímọ́. Ẹlẹ́ṣẹ̀ kan ò lè ro ohunkóhun gbà lọ́wọ́ èèyàn Ọlọ́run. Bàbá jọ̀ọ́ nínú àánú rẹ̀ ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa. Jésù Kristi Olúwa wa. Amen. Mọ́mí, dáàdì, ẹ jẹ́ á túbọ̀ sọ fún Ọlọ́run. Olúwa, mo gbẹ́kẹ̀lé mi lé ẹ̀yin Ọlọ́run nìkan ṣoṣo. Tẹ́wọ́ gba àwọn ọmọ mi. Sọ àwọn ọmọ mi di ọmọ yín, sọ wọ́n dohun ìní yín. Aṣáàkọ́ pé ọmọ nìní Olúwa. Olúwa, mi ò lè dá tá ọmọ yèmí kọ́ ni mo ní wọ́n. Ẹ tí ó gbà mí, ẹ tá gbà wọ́n lọ́wọ́ mi, ẹ bá máa tọ́ wọn. Tọ́lọ́run bá ti ń tọ́ ọmọ yìí, àwọn òbí ò ní gbọ́kàn sókè, kò ní sí ìbẹ̀rù fún wa. A máa sọ ọkàn a máa balẹ̀, wọ́n jáde, ọkàn á balẹ̀ pọ́n padà bọ̀ nílé. Tí a bá ti tí Ọlọ́run bá tẹ́wọ́ gbà ọmọ yìí lọ́wọ́ wa, ibi gíga tọ́lọ́run ṣèlérí fún wọn á débẹ̀, kò ságbára kan tó lè dí wọn lọ́wọ́. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run alààyè. Olúwa, ẹ̀yin nìkan ni mo fi ìgbẹ́kẹ̀lé mi lé. Òun á sọ fún alórókè, mọ́mì, dádì, brọ́dà, ẹ má jà fi ìgbẹ́kẹ̀lé ohunkóhun ní gbogbo ayé yìí. Kò sí agbára tó lè dáàbò bo àwọn ọmọ wa ju agbára Ọlọ́run lọ. Kò sí agbára tó lè yọ àwọn ọmọ wa kúrò nínú ewu ju agbára Ọlọ́run Jésù Kristi nìkan lọ. Ó ní akọ́ pé ní orúkọ Jésù Kristi kí gbogbo eékún kó máa wólẹ̀, kó máa jẹ́ fògo Ọlọ́run. Ẹni tó yọ nínú ayé, tó borí ayé, ẹni tó gbẹ́kẹ̀lé Jésù Kristi nìkan. Ìpèsè kankan ò lè gbà wá lọ́wọ́, kò lè gbà ọmọ wa lọ́wọ́ ọ̀tá. Iṣẹ́ aláàfáà, iṣẹ́ wòlíì ò lè gbà wọ́n. Àjẹ́ kankan, oṣó kankan ò lè ṣe kí ni o, kò lè gba àwọn ọmọ wa lẹ́yìn orúkọ yẹn. Tí orúkọ yẹn bá ti wà nínú ayé wọn, tí àmì yẹn bá ti wà nínú ayé wọn, àmì má fọkàn wọn mi níṣe ni. Ẹ já lọ síwájú Ọlọ́run alààyè. Ẹ̀yin ni ìgbẹ́kẹ̀lé mi. Mo fi àwọn èso mi lẹ́yìn lọ́wọ́, ẹ tí ó gbà mí ní lọ́wọ́, ẹ gbà wọ́n lọ́wọ́ mi. Àmì má fọkàn mọ́ mi ní ṣe. Olúwa bá mi sá sínú ayé wọn. Ó ní tóun bá rí àmì náà ní Ẹ́kísọ́dù, ó ní tóun bá rí àmì náà, ó ní kú yóò ṣe kí ni o, yóò ré wọn sá. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì fẹ́ jáde ní Íjíbítì, ó ní kó pa ọ̀dọ́ àgùntàn kan fi àmì ẹsẹ̀ náà nà. Òun ni àmì ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ ààbò ni, ẹ̀jẹ̀ dáǹdè ni, ẹ̀jẹ̀ ìṣẹ́gun ni, ẹ̀jẹ̀ ìgbéniró ni. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, ẹ̀mí mímọ́, ẹ̀yin nìkan ni mo fi ìgbẹ́kẹ̀lé mi lé. Òun mo ṣe ń tọ̀ yín wá lóru òru yìí. Ẹ gba àwọn ọmọ mi lọ́wọ́ mi. Ẹ bá mi máa tọ́ wọn. Ẹ bá mi fi àmì má fọkàn mi níṣe. Ẹ bá mi sàmì ẹ̀sùn wọn lára. Àmì tó kì í rí fí, àmì tó kì í ṣe, tó kì í rí, tó àtà kì í rí mú. Àmì má fọkàn ọmọ mi níṣe. Olúwa bá mi sàmì ẹ̀sán àwọn ọmọ mi lára. Tọmọmọ àtọkọ máa yá mọ́. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù.
Ayérayé Ọlọ́run májẹ̀mú ìpà àti òdodo. Ọlọ́run tó ní orí òkè yìí, mo ké pè ní wákàtí. Àmì má fọkàn mọ́ mi níṣẹ́, Olúwa bá mi sàmì ẹ̀sùn ayé àmọ́ wa. Àmì yìí, bá mi sàmì sínú ayé àmọ́ yìí. Àmì má fọkàn mọ́ mi níṣẹ́, Olúwa bá mi sàmì ẹ̀sùn ayé àwọn èso mi. Àwọn ọmọ ọmọ ọkọ máa ya ọmọ mi ni. Olúwa bá mi sàmì sínú ayé wa, torí ẹ̀yin ni mo fi ṣe ìgbẹ́kẹ̀lé mi. Mi ò ní ẹnikẹ́ni láyé àti lọ́run lẹ́yìn Jésù Kristi. Ẹ dẹ̀ sọ pé tẹ́ bá gbà mí, ẹ gbàrà lé mi sí. Ọlọ́run májẹ̀mú ké pè yín ní wákàtí. Àmì má fọkàn mi níṣẹ́, Olúwa bá mi sá sí wọn lára. Makauri kazuntori kashima. Makauri kazuntori kashima. Kauri kazanta kori kabari kazuntori kashima. Kauri kazuntori kashima. Puri kazanta kori kabari kazuntori kashima. Kauri kazuntori kashima. Isiri kauri kazanta kori kabari kazuntori kashima. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Mo fẹ́ kẹ́nìkan bá mi ka Isaiah 26 yẹn, 1 to 4. Ká fi gbàdúrà fún àmọ́ wa. Wọ́n sì rí ka orí kẹsímà. Tá bá ti gbàdúrà, màá lọ gba ìran tọ́lọ́run fi hàn mí, à lè fi gbàdúrà sí bẹ́ẹ̀ mo fẹ́ kán da lágbára náà. Isaiah 26, 1 to 4.
Isaiah 26, 1 to 4.
Yes.
Ní ọjọ́ náà ni a ó kọ orin yìí ní ilẹ̀ Júdà, àwa ní ìlú agbára, ìgbàlà li Ọlọ́run yóò yàn fún odi àti ààbò. Ẹ ṣí ilẹ̀kùn bodè sílẹ̀, kí orílẹ̀-èdè òdodo tí ń sọ òtítọ́ bá lè wọlé. Ìwọ ó pa á mọ́ ní àlàáfíà pípé ọkàn ẹni tí ó sinmi lé ọ, nítorí tí ó gbẹ́kẹ̀lé ọ. Ẹ gbẹ́kẹ̀lé Olúwa títí láéláé, nítorí Olúwa Jèhófà ni àpáta ayérayé.
Ayérayé. Praise the living Jesus.
Hallelujah.
Our Lord is good. Kí lọ́lọ́run sọ fún wa bí báyìí? Òun ni láti kí ni o, láti gbẹ́kẹ̀lé Ọlọ́run lórí àwọn ọmọ wa, lórí ìṣe rere àwọn ọmọ wa. Ẹ jẹ́ á gbẹ́kẹ̀lé Ọlọ́run. Mọ́mì, ẹ sinmi lẹ́yìn ènìyàn. Ẹni tí ikú ẹ̀ ń bẹ ní ìwò imú ẹ̀. Daddy, ẹ sinmi lẹ́yìn ènìyàn tó lè dá gbé àwọn ọmọ wa dìde. Àwọn tó ń fún wa lọ́mọ, àwọn tó ń fẹ̀jẹ̀ sí àwọn alára, ẹ jẹ́ á sinmi lẹ́yìn wọn. Ẹ jẹ́ á sinmi lẹ́yìn dókítà yìí, ẹ jẹ́ á sinmi lẹ́yìn ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ á sinmi lọ́wọ́ alágbára yé. Ẹ jẹ́ ká ṣe kí ni o, ká gbẹ́kẹ̀lé Ọlọ́run wa. Mo máa ń sọ fún wa pé kò sí ọmọ tó lòun fún wa tí kì í ṣe ọmọ ológo. Sábà lè fi wọn sínú Ọlọ́run tó ń dá Ọlọ́run yẹn mọ̀, kò ságbára kan tó lè gbà wọ́n lọ́wọ́ wa, wọ́n máa ṣe rere. Ọ̀tá lè máa gbìyànjú, wọn lè borí àwọn ọmọ wa. Bá ṣe ń kó wọn wá síwájú Ọlọ́run lọ́gànjọ́ òru, lọ́sàn-án, láàárọ̀, Ọlọ́run á tẹ́wọ́ gbà wọ́n lọ́wọ́ wa. Ẹ já sọ fún Ọlọ́run pẹ̀lú confidence. Olúwa, ẹ̀yin ni mo fi ìgbẹ́kẹ̀lé mi lé. Mi ò ní ohunkóhun láyé àti lọ́run. Ẹ tẹ́wọ́ gbà ọmọ mi. Ẹ bá mi tẹ́wọ́ gbà wọ́n, gbogbo àwọn èso mi, ọmọ kan máa yá mọ́ ní àmì má fọ́kàn mọ́ mi ní í ṣe. Àmì má rí fín. Àmì tó kì í dá dúró. Àmì tó kì í dá dúró láti rí ògo ẹ̀ lò. Olúwa bá mi sàmì ẹ̀ sínú ayé àwọn ọmọ mi. Ẹ bá mi sàmì sínú ayé àwọn ọmọ mi kí ayọ̀ mi kó lè máa kún láti máa sìn ín síwájú àtiwájú sí. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ọlọ́run orí òkè gbógun mi, ẹ̀yin nìkan ni mo gbẹ́kẹ̀lé. Mi ì nílò ìrànlọ́wọ́ ẹnikẹ́ni lẹ́yìn ìrànlọ́wọ́ ẹ̀yin Ọlọ́run. Ìrànlọ́wọ́ tí mo dẹ̀ wá wá ní wákàtí ni pé mo kó àwọn ọmọ mi wá síwájú yín, mo fi wọ́n lé yín lọ́wọ́. Àkókò yìí ni ọ̀sán wọn ni, alẹ́ wọn ni, ọjọ́ iwájú wọn ni. Ẹ̀mí mọ́ tẹ́wọ́ gbà ọ́ lọ́wọ́ mi. Tògótògó wọn àti ọjọ́ iwájú wọn, Olúwa gbà wọ́n lọ́wọ́ mi. Ẹ̀yin lè fún mi, mi ò tọrọ lọ́wọ́ ewé àti egbò. Olúwa tẹ́wọ́ gbà wọ́n lọ́wọ́ mi. Bá mi dáàbò rẹ bò wọ́n, bá mi sàmì sí wọn lára. Ọmọ ọmọ kan máa yá mọ́ ní àmì má fọkàn mọ́ mi níṣe. Olúwa bá mi sàmì ẹ̀ sí wọn lára. Mọ́mí, ẹ̀jẹ̀ bá mi sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Àmì má rí mi fín, àmì má fọkàn mọ́ mi níṣe, àmì tí ẹnikẹ́ni ò lè dí wọn lọ́wọ́ láti débi gíga, Olúwa bá mi sàmì ẹ̀ sí wọn lára. Olúwa sàmì ẹ̀ sí wọn lára. Olúwa sàmì ẹ̀ sí wọn lára. Olúwa sàmì ẹ̀ sí wọn lára. Màkàórí kẹsàn-án kẹsàn-án.
Ìsírí káwórí kàsárì káwórí kàzúntúrí kàjẹ́mà káwórí kàzáńtà kórí kàjẹ́mà. Àmì tó kì í bọ́ sọ́wọ́ ayé, àmì tó kì í ṣìrìn, tó kì í ṣìjẹ, tó kì í ṣìmu, tó ní bọ́ọ̀rọ̀ ayé rìn, tó ní ṣe ọkọ fẹ́, tó ní ṣe aya fẹ́, Olúwa bá mi sàmì ẹ̀ sáà mọ́ mi lára. Ọlọ́run májẹ̀mú, ìní yín ni àwọn ọmọ mi, ẹ̀yin lẹ fi fún mi, mo kó wọn léyìn lọ́wọ́, mi ò lè dá tọ́ wọn. Mo yọ̀ǹda wọn fún ẹ̀yin Ọlọ́run. Mo fi gbogbo wọn sílẹ̀ fún ẹ̀yin Ọlọ́run. Olúwa ẹ bá mi tẹ́ ó gbà wọ́n, Olúwa ẹ bá mi tọ́ wọn, Olúwa ẹ bá mi kọ́ wọn, ẹ bá mi mú wọn lọ síbi gíga, ẹ bẹ̀ sí fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Tẹ́ bá yọ̀ǹda ẹ̀ fún Ọlọ́run, Ọlọ́run ló máa darí wọn. Kò nídìí ká gbọ́kàn sókè, kì í ká máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn ni. Ká máa sọ nǹkan tá a fẹ́ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run. Olúwa tẹ́ ó gbà ọmọ yìí lọ́wọ́ mi. Ọlọ́run alágbára tẹ́ ó gbà wọn lọ́wọ́ mi. Bá mi gbé wọn ródòpin. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á tún gbàdúrà yẹn. Ó ní ní ọjọ́ náà, ní ọjọ́ kìíní, ní ọjọ́ òní, a ó kọrin ní ilẹ̀ Júdà. Ta ní pé tí àwọn ọmọ ẹ bá ti wà lọ́wọ́ Ọlọ́run, tẹ́mọ́ bá ń darí wọn, kí ló máa kù á kù? Orin ayọ̀ ni tí dáa máa rí wọn máa ṣe rere. Mo dẹ̀ sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run alààyè. Mo ṣe súre fún alẹ́ kan, gbogbo àwọn ọmọ orí òkè yìí, orin ayọ̀, orin ìdùnnú, òun la máa máa kọ lórí wọn in the name of Jesus Christ. Látòrí àwọn ọmọ mi bẹ̀rẹ̀ lórí ayé ọmọ ẹnìkan kó wa, ọmọ kan máa ya mọ́ ní. Ẹkún òṣè òní ya ọ̀dẹ̀dẹ̀ wa in the mighty name of Jesus Christ. Ó sọ fún ọ làwa ní ìlú alágbára, ìgbàlà ni Ọlọ́run wa yóò yàn fún odi àti ààbò. Ọlọ́run ni olùgbàlà, òun ló máa dáàbò bo àwọn ọmọ wa. Ẹ jẹ́ á ti sọ fún Ọlọ́run, Olúwa, mo kó àwọn ọmọ mi wá síwájú yín. Bá mi fi agbára ààbò àti agbára ààbò rẹ, odi ààbò rẹ, bá mi fi yí wọn ká. Tí odi ààbò Ọlọ́run bá yí wọn ká, ọ̀rọ̀ Ọlọ́run leléyìí, kì í ṣe ọ̀rọ̀ mi o, kì í ṣe nǹkan tí mo ṣí sílẹ̀ tẹ́lẹ̀ o. Bá ṣe ń gbàdúrà lọ́lọ́run darí mi síbẹ̀ o. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé Olúwa, nínú àánú rẹ, fi odi iná agbára rẹ fi yí àwọn ọmọ mi ká, kí agbára ìdílé ìyá, ìdílé bàbá kó má lè rí wọn mú, kó má lè rí wọn gbé ṣe. Ó yẹ ẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run alágbára, Ọlọ́run alágbára, Ọlọ́run alágbára tẹ́ ń bẹ lórí òkè gbógun mi. Mo ké pè ní wákàtí, bá mi mo di agbára rẹ yí àwọn ọmọ mi ká. Àwọn èso mi, àwọn tó wà nítòsí, tó wà lọ́nà jíjìn rere, ọmọ ọkọ máa ya mọ́ ní, ó bá mi fi odi ààbò rẹ yí wọn ká. Ẹ̀yin girama, ẹ jọ̀ọ́, mo sọ fún yín, ẹ má gbàdúrà fún ọmọ yín nìkan o. Ọkọ ọmọ yín, ọmọ yín ni. Aya ọmọ yín, ọmọ yín ni. Ìsíríkà oríkà zuntoríkà ṣìmà. Àwọn ọmọ ọmọ ọkọ máa ya mọ́ mi, Olúwa bá mọ di ààbò yí wọn ká. Tí ara bá tu ọmọ ẹ, tára bá tu ọkọ ọmọ, ara tu ọmọ wa. Tára bá tu ìyá ọmọ wa ọkùnrin, ara tu ti ara tu ìyàwó. Ìgbà náà làánà lè jí ní fọkànbalẹ̀ láti jọ ń jọ ọmọ. Ẹ já súre fún wọn. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ, bá mi mọ di ààbò rẹ, ó di ààbò agbára rẹ, bá mi fi yí àwọn ọmọ mi ká. Níbikíbi tó wà, èyí tó wà nítòsí, tó wà lọ́nà jíjìn rere ni, bá mi mọ di ààbò yí wọn ká. Má jọ ṣe kòǹgẹ́ ibi, ibi má jọ ṣe kòǹgẹ́ wọn. Orí wọn má jọ gbàdé kán pàdé àgbákò, má jẹ́ kíbi kó ṣẹlẹ̀ sí wọn. Ibi tó máa lọ tó jẹ́ Ọlọ́run ò ní sí, ẹ̀mí mọ́ má jọ wọ ọbẹ̀ lọ. Ojú oorun ló jà láwọn, bá mi mọ di ààbò yẹ yí wọn ká. Ògo àwọn ọmọ mi, Olúwa mọ di ààbò yí ká kí ọwọ́ kọ́ má ṣe ká wọn. Ẹ gbàdúrà ẹ mọ́ mi dáadé, ẹ gbà á. Ìsíríkà oríkà santa kọ́ríkà ṣímà. Ó di ààbò rẹ, bá mi mọ yí àwọn ọmọ mi ká. Ẹ̀yin ni ìgbẹ́kẹ̀lé mi, mi ò ní ẹnikẹ́ni jẹ́ ẹnìkan lọ. Olúwa bá mi mọ di ààbò yí àwọn ọmọ yìí ká, bá mi mọ di ààbò yí ògo wọn ká, kán lè rí ògo wọn lò. Ohun tí Ọlọ́run fẹ́ kán dà láyé, kán lè dà in the name of Jesus Christ. Ìsíríkà oríkà zuntoríkà ṣímà káoríkà zuntoríkà ṣímà. Jésù Kristi Olúwa wa. Amen, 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 Jesus name. Ó lè ṣílẹ̀kùn bodè sílẹ̀ kí orílẹ̀-èdè òdodo tí ń sọ òtítọ́ bá lè wọ ilé. Wọ́n pa ọmọ ní àlàáfíà pípé, ọkàn ẹni tó ṣe kí ni o tó sinmi lé, nítorí èmi òun ni ìgbẹ́kẹ̀lé mi. Mo gbẹ́kẹ̀lé Olúwa títí láé, nítorí Olúwa Jèhófà ní àpáta ayérayé. Torí pé Ọlọ́run yẹn ní ìgbẹ́kẹ̀lé wa. Ẹ já lọ sọ fún Ọlọ́run.
Ọlọ́run àlàáfíà o, pàṣẹ àlàáfíà sínú ayé àmọ́ mi. Ìsíríkà oríkà zintu oríkà ṣìmà. Ká tó gbàdúrà yẹn, ẹ já lọ gbàdúrà ìran tọ́lọ́run fi hàn mí lẹ́ẹ̀kan. Ẹ já sọ fún Ọlọ́run, mo rí pọ́n plan kankan sínú ayé ọmọ kan. Ẹ mọ́ ní ká approve ẹ̀, ká approve ẹ̀. Bàbá ti approve ẹ̀ kúrò, àwa ṣẹ̀ wá gbàdúrà àlàáfíà sí gbogbo àwọn ọmọ yẹn. Olúwa, tá bá rí gbogbo irúgbìn òkùnkùn tó ń pẹ́ tó ń plan sínú ayé àwọn ọmọ mi, tó ń dí wọn lọ́wọ́ láti rí ògo wọn lò, tó ń dí àlàáfíà wọn lọ́wọ́, tó ń dí wọn lọ́wọ́ láti lọ síbi gíga, ọwọ́ agbára Ọlọ́run alààyè ó yá fàtú tí gbòǹgbò tí gbòǹgbò. Irúgbìn tó fẹ́ nínú ayé ọmọ yẹn fàtú o. Ọmọ tó gbọ́ràn sẹ́lẹ̀, irúgbìn kan ni. Ọmọ tí ò ń rí tí wọ́n pé ìwà tó wò tẹ́ lọ́rùn, irúgbìn kan ni. Ọmọ tó yẹ kó ti lọ síbi gíga tó ìwà lójú kan, irúgbìn kan ni. Ọmọ tó yẹ kó ti wà nínú ayé ara ẹ̀, tó nǹkan tó ń rí tí inú ò dùn sí, irúgbìn ni. Bá a ṣe ń kọrin lẹ́ẹ̀kan ni mo rí Ọlọ́run fi hàn mí, ó ní ká fàtú. Ó sọ fún Ọlọ́run, gbogbo irúgbìn ọ̀tá nínú ayé àmọ́ mi, ọ̀run fàtú, ọ̀run fàtú, ọ̀run fàtú. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo irúgbìn ìkorò, gbogbo irúgbìn ọ̀tá, gbogbo irúgbìn òkùnkùn tó ń bẹ nínú ìpìlẹ̀ ayé àmọ́ mi, ẹ gbàdúrà yẹn o. Gbogbo irúgbìn òkùnkùn tó ń bẹ nínú ayé àmọ́ mi tí mo rí tí mi ò dùn sí, ẹ̀mí mọ́ fàtú tí gbòǹgbò tí gbòǹgbò. Àwọn ìwà tá à ń rí tínú wa ò dùn yẹn, irúgbìn ni, kì í ṣe àwọn ọmọ yẹn. Màkúrí kàsáńdà kórìkà ṣèmà, ìsíríkà oríkà síntúríkà ṣèmà, múríkà síríkà oríkà síntúríkà ṣèmà. Ìwọ irúgbìn ìkorò náà ayé àmọ́ mi, ó yá, mi ò kọ̀, mi ò fẹ́, ọ̀run fàtú. Ìkorò jáde, ìkorò jáde, ìkorò jáde, ayọ̀ wọnú ayé wa lọ. Irúgbìn ọjọ́ ò jáde kúrò lára ọmọ wa. Irúgbìn ajẹ́ ò jáde kúrò lára wọn. Lórúkọ Jésù, ó jáde kúrò lára wọn. Jáde, jáde, jáde. Irúgbìn oṣó ò jáde kúrò lára wọn. Irúgbìn ajẹ́ ò jáde kúrò lára wọn. Lórúkọ Jésù, jáde kúrò lára wọn. Jáde, jáde, jáde. Irúgbìn oṣó ò jáde kúrò lára wọn. Irúgbìn àìsàn ò jáde kúrò lára wọn o. Lórúkọ Jésù, ò jáde kúrò lára wọn. Jáde, jáde, jáde. Irúgbìn oṣó, bá mi gbàdúrà, Olúwa, mi ò fẹ́. Ohun tó ń rí tí náà dùn sí yẹn, sọ fún Ọlọ́run. Ọmọ tó lòun fún wa, ọmọ ayé ni, ọmọ àlàáfíà ni. Ṣùgbọ́n àwọn ọ̀tá náà gbin irúgbìn wọn nígbà táwọn èèyàn wá, táwọn èèyàn sùn, wọ́n ní ọ̀tá wá, ó fún irúgbìn sínú àkámọ́, ọba tiẹ̀ lọ. Àwọn náà wà ní òru báyìí, òru la wà. Nàìjíríà náà ilẹ̀ ò tí mọ́, òru náà la ṣì wà. Ẹ já sọ fún Ọlọ́run, gbogbo irúgbìn òkùnkùn tó ń gbìn sínú ayé àmọ́ mi lọ́gànjọ́ òru, tí ò fún mi láyọ̀, tó ń bà mí nínú jẹ́, ọ̀run bá mi fàtu. Tó náà mo ṣe gbé wọn tọ̀ wọ́n wá. Bí a ṣe ń kọrin yìí lẹ́ẹ̀kan ni mo rí tọ́lọ́run fi ràn hàn mí. Ẹ já gbàdúrà yẹn, ṣé tọ́lọ́run fẹ́ ṣe nìyẹn. Ìwọ irúgbìn tí mò ń rí tí ayọ̀ mi ò kún nínú ìpìlẹ̀ ayé àmọ́ mi, ó yá fàtu. Yes, makauri kazima makuri kasintaka isirika orí kasinto. Gbogbo irúgbìn òkùnkùn nínú àgọ́ ọmọ mi, nínú ìpìlẹ̀ ayé ọmọ kọ́ máa yá mọ́ mi, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ fàtu, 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 ó yẹ fàtu. Ẹ gbàdúrà yẹn. Múrí kàsímà, ṣé irúgbìn àìsàn ni? Ọlọ́run ò rán ọkọ̀, Ọlọ́run kọ́ fún apá gbogbo àwọn tọ́lọ́run bá fún ọmọ àlàáfíà ni. A gbọ́dọ̀ tí láti gbọ́ ọmọ kan lọ sí ọsítù no fàtú, kì í ṣe ìpín Ọlọ́run. Ìsíríkà orí kàsímà, gbogbo àwọn ọmọ tó yẹ kó ti ṣe kí ni kó ti dá lára wọn, tó yẹ kó ti jáde sùn, tó ìwà ní kàkàtà ẹ, irúgbìn ọ̀tá ni fàtú. Gbogbo irúgbìn tó wọnú ayé àmọ́ mi tó ń bà mí nínú jẹ́, tó wà nínú ayé ọkọ máa yá mọ́ ni tó ń dí wọn lọ́wọ́ láti lọ síwájú, gbọ́rọ̀ Olúwa, mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò, ẹ pàṣẹ. Mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò, ọmọ aláṣẹ ni wá, ó yẹ ẹ máa fà tú. Nígbà tí Jésù Kristi dé tẹ́ḿpìlì, gbogbo ẹ̀mí tó tà tó ń rà ló lé jáde. Ìwé ẹ̀mí tó ń tà tó ń rà nínú ìpìlẹ̀ ayé àmọ́ mi, kí ló ń ṣe? Mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ ẹ fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tó, yẹ máa gbiná, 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 gbiná. Gbogbo irúgbìn tó jẹ́ kí àwọn ọmọ mi kó tayọ, Gbogbo irúgbìn tó jẹ́ káwọn ọmọ mi ti jẹ́ kán ti jẹ́ ohun tọ́lọ́run fẹ́ kán jẹ́, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ fà tú, ẹ gbàdúrà yẹn, mọ́mí, ẹ gbà á. Irúgbìn korò tó ń bẹ nínú ìpìlẹ̀ ayé àmọ́ mi, ó yá fà tú. Gbogbo irúgbìn ègún nínú ìpìlẹ̀ ayé àmọ́ mi, ó yá fà tú tí gbòǹgbò tí gbòǹgbò. Bó ṣe ń fà tú, ó yẹ gbiná, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á ti gbàdúrà yẹn. Kí ni irúgbìn tó ń bẹ nínú ìpìlẹ̀ ayé ọmọ ẹlòmíràn, ọmọ mìíràn nínú àwọn ọmọ wa? Òun ni irúgbìn ègún àkọ́bí. Ẹ jẹ́ á gbàdúrà yẹn. Ìwé ègún àkọ́bí tó ń bẹ nínú ìpìlẹ̀ ayé àwọn ọmọ mi, tó ègún ìdílé ìyá, ìdílé bàbá gbìn síbẹ̀, tó ń dí ọmọ yìí lọ́wọ́ láti tayọ, ó yá fàtú. A máa gbàdúrà yẹn. Ìsíríkà oríkẹsìmà. Ẹlòmíràn ó lè jẹ́ bẹ́ẹ̀ àkọ́bí ẹ̀ obìnrin, ó lè máa ṣeré o, ṣùgbọ́n àkọ́bí ọkùnrin kan, kí ni position tó wà? Gbàdúrà fún ìsíríkà oríkẹsìmà, ìsíríkà oríkẹsìmà oríkẹsìmà. Ó lè jẹ́ àkọ́bí ọkùnrin ni ègún yẹn máa ṣe kí ni o ló máa ṣiṣẹ́ ló nínú ayé ẹ̀. Wàá sọ fún Ọlọ́run. Ẹ tá bá wò é jáde ká ọ̀rọ̀ Ọlọ́run ká fi gbàdúrà, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ni agbára wa. Ó lọ akọ́ pé ó rán ọ̀rọ̀ ẹ̀, ó mú wa lára dá, ó gbà kúrò nínú iṣẹ́ àtòṣe ayé wa. Tá bá wo Genesis 20:49, 1 to 3, Jacob sì pe àwọn ọmọ rẹ̀, ó sì wí pé, ẹ kó ara yín jọ kí èmi kó lè wí ohun tí yóò bá yín lẹ́yìn ọ̀la fún yín. Ẹ kó ara yín jọ, kẹ́ gbọ́, ẹ̀yin ọmọ Jacob, kẹ́ fetí sílẹ̀, ẹ̀yin Ísírẹ́lì bàbá, Ísírẹ́lì bàbá yín. Rúbẹ̀, ìwọ ni àkọ́bí mi, agbára mi, ìpilẹ̀ṣẹ̀ ipá mi, títayọ ọlá, títayọ agbára. A máa ní kò súre fún un, ṣùgbọ́n ẹ wá wo nǹkan tó sọ ní verse 4 yẹn. Ó ní ẹni rúrú bí omi, ìwọ kì yóò lè tayọ. Ègún ìdílé nìyẹn. Kí ló lè ba ègún yìí jẹ́? Ègún yẹn dẹ̀ ní ó lè ti wà láti ìran kìíní, kejì, kẹta, ṣùgbọ́n thank God, Ọlọ́run sọ nínú ìsìká etí, ó ní kó má ṣe pa òwe nínú ilé òun mọ́. Olóńkàkú ló máa ru àṣedé tiẹ̀. Àyìn pé àná ní oore ọ̀fẹ́ láti yọ ègún yẹn kúrò nínú ayé àkọ́bí ọmọ wa. A wà lọ síwájú Ọlọ́run. Ìwọ irúgbìn ègún tó ń bẹ nínú ìpìlẹ̀ àkọ́bí mi ọkùnrin àti obìnrin, bá ṣe máa gbà nìyẹn. Ó lè jẹ́ inú ayé àkọ́bí ọkùnrin ló wà, ó lè jẹ́ inú ayé àkọ́bí obìnrin ló wà. Má rò pé ìjọmọdé o, tó bá ti gbàdúrà fún sí, kò ní lè ṣiṣẹ́ ní ọ̀la nínú ayé ẹ̀. Gbàdúrà fún ìwé ègún ìpìlẹ̀, ìwọ irúgbìn ègún ìpìlẹ̀ tó ń bẹ nínú ìpìlẹ̀ ìwọ àkọ́bí mi ọkùnrin àtobìnrin, kí ló ń dúró ṣe? Mo ti wà níwájú Ọlọ́run, àṣírí ẹ ti tú. Ẹ̀jẹ̀ Jésù àti náà ó yá fọ́ tú tí gbòǹgbò tí gbòǹgbò. O ò gbọ́dọ̀ lágbára lórí ayé àwọn ọmọ mi mọ́. Ìwọ irúgbìn ìgbìlẹ̀ tó ń jà àkọ́bí ìdílé ìyá mi, ìdílé bàbá mi, ibi tí mo ti lọ́kọ, ibi tí mo ti lọ fẹ́yàwó, tó jẹ́ kí àkọ́bí mi ọkùnrin obìnrin kó tayọ, kí lè dúró ṣe? Ẹ̀jẹ̀ Jésù àdúná ó yá fàtú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yá fàtú, ó yá sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù àtúná ẹ̀ pé, ẹ̀jẹ̀ Jésù àtúná ẹ̀ pé lẹ́ẹ̀méje. Ẹ̀jẹ̀ Jésù àtúná, ẹ̀jẹ̀ Jésù àtúná, ẹ̀jẹ̀ Jésù àtúná, ẹ̀jẹ̀ Jésù àtúná, ẹ̀jẹ̀ Jésù àtúná o. Ó yá, mo tú ẹ sínú ìpìlẹ̀ àkọ́bí mi ọkùnrin àti àkọ́bí mi obìnrin. Àkọ́bí ọmọ kan máa yá mọ́. Mo fi ẹ̀jẹ̀ Jésù, mo tú ẹ̀jẹ̀ Jésù àná sínú ìpìlẹ̀ yín. Tá bá rí gbogbo ègún tó ń jà yín nídìílé bàbá mi tí mo ti jáde, nídìílé ìyá mi, nídìílé ọkọ tí mo ti lọ fẹ́ kọ, nídìílé ìyàwó táwọn ọmọ mi ti lọ fẹ́ yàwó, ẹ gbọ́rọ̀ Olúwa. Ègún ìpìlẹ̀ tó ń jà àkọ́bí ọkùnrin àtobìnrin, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Tí ẹ rí irúgbìn ègún ìpìlẹ̀ yìí, ó yá máa fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ̀jẹ̀ Jésù ó yá máa fà á tú. Ẹ gbàdúrà yẹn o. Ọmọ tẹ́ ń bá wípé kò tayọ, kì í ṣe ọmọ yẹn o. Ọmọ tẹ́ ń bá wípé ó yẹ kó ti wà ní ipò kan, tẹ́ ń fi àwọn ọ̀rẹ́ ìwé, kì í ṣe ọmọ yẹn o. Ègún ìpìlẹ̀ ń bẹ níbẹ̀. Ẹ jẹ́ á gbàdúrà yẹn. Bá ṣe ń kọrin ẹ lọ́lọ́run fi ìran yẹn hàn mí. Ẹ jẹ́ á gbàdúrà yẹn. Ìwé ègún ìpìlẹ̀ tó jẹ́ tó ń dí ọmọ èyí, tó ń dí àkọ́bí mi obìnrin àtọkùnrin lọ́wọ́ láti tayọ ẹlẹ́gbẹ́ tó ìwà lójú kan, ó lè bá ìrìnàjò ẹ̀ mọ́. Màúríkà síríkà oríkà símà. Ẹ̀jẹ̀ Jésù àti náà ó yá gbogbo ègún ìpìlẹ̀, ó yá bàjẹ́, ó yá máa fọ́, ó yá bàjẹ́, ó yá máa fọ́ tútú.
Ó yá bàjẹ́, ó yá máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́. Ìwọ irúgbìn ègún ìpìlẹ̀ tó ń bẹ nínú ìpìlẹ̀ ayé àwọn ọmọ àkọ́bí ọmọ mi ọkùnrin àtobìnrin, àkọ́bí ọmọ kan máa ya ọmọ ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ẹ̀jẹ̀ Jésù àná, ó yá máa fọ́. Yes, ègún ìpìlẹ̀ tí mò ń rí, ìwà tó ń rí tí ní ọdún sí ègún ní o màkàórí kàtìntà ìsíríkà orí kàtìntà ká gbogbo ègún ìpìlẹ̀ tó ń bẹ nínú ayé àwọn ọmọ mi ọkùnrin, ọkùnrin àkọ́bí ọkùnrin, àkọ́bí obìnrin. Yes, tó bá jẹ́ àkọ́bí ni ẹ gbàdúrà yẹn tó fúnra wà níbí, sọ fún Ọlọ́run. Ègún ìpìlẹ̀ tó jẹ́ ń tayọ, ègún ìpìlẹ̀ tó yẹ kí bá má mọ̀ bọ́ rere, tí ègún ìpìlẹ̀ bá ń ja ọmọ yẹn, bó ṣe ń ṣe kan kò ní ṣàṣeyọrí, á ti bọ́ sí mìíràn, á ti bọ́ sí mìíràn. Kì í ṣe òun náà, ègún má ṣe rere ni, ègún má tayọ. Ẹ gbàdúrà fún. Yes, ìsíríkà oríkẹtìmà, ègún ìpìlẹ̀, ègún ìpìlẹ̀, kí ló ń ṣe? Àṣírí ẹ ti tú, tó ń ja àkọ́bí mi obìnrin, tó ń ja àkọ́bí mi ọkùnrin, gbọ́rọ̀ Olúwa, ẹ̀jẹ̀ Jésù àtiná kó máa fọ́ gbogbo ègún yìí. Ègún ìpìlẹ̀ tó jẹ́ kí ọmọ mi ọkùnrin àtobìnrin, ẹ gbàdúrà yẹn, kó ti wà nílé ara ẹ̀, kó ti wà nílé ọkọ, kó ti níyàwó, màkàórí kàtìmà, kó ti tayọ. Kí ló ń dúró ṣe nínú ayé wọn? Màórí kàtìmà, àṣírí ẹ ti tú o, ò lè bá ọmọ mi rìnrìnàjò ayé wọn mọ́. Màórí kàtìmà kórí kàtìmà, ẹ̀jẹ̀ Jésù àná, ó yá máa fọ́ ègún yìí, ó yá máa fọ́ tútú, ó yá máa fọ́, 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 máa fọ́ gbogbo ègún ìpìlẹ̀ tó ń jẹ àkọ́bí wa ọkùnrin, tó ń jẹ àkọ́bí wa obìnrin, àwọn tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun ni, tó ń wá sórí òkè pẹ̀lú inú kan, kí lẹ̀ ń dúró ṣe? Mo tú ẹ̀jẹ̀ Jésù àtiná sínú ìpìlẹ̀ àwọn ọmọ kọ̀ọ̀kan. Mo tú ẹ̀jẹ̀ Jésù sínú ìpìlẹ̀ gbogbo àwọn àkọ́bí wa ọkùnrin, obìnrin, àkọ́bí ọmọ wa ọkùnrin, obìnrin, ọkọ ọmọ aya mọ́ ní. Ẹ̀jẹ̀ Jésù àná yẹ wọnú ìpìlẹ̀ wọn lọ. Ẹ̀jẹ̀ Jésù àtiná yẹ wọnú ìpìlẹ̀ wọn. Ẹ̀jẹ̀ Jésù àná lọ wọnú ìpìlẹ̀ wọn. Ó yẹ máa fọ́ tútú, ó yẹ máa fọ́, ó yẹ máa fọ́. Ègún ìpìlẹ̀ tó jẹ́ tayọ, ègún ìpìlẹ̀ tó jẹ́ kán ti jẹun tọ́lọ́run fẹ́ kán jẹ, ègún ìpìlẹ̀ tó jẹ́ kán ti débi tó yẹ kán ti dé, ègún ìpìlẹ̀ tó yẹ kán máa mú àmúbọ̀ ohun rere. Yes, ègún ìpìlẹ̀ tó jẹ́ kán máa mú àmúbọ̀ ohun rere, kí ló ń dúró ṣe nínú ayé àwọn èso yìí? Ní síríkà oríkà sàǹdàkà, ó yẹ ẹ̀jẹ̀ Jésù náà, ó yẹ máa fọ́, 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 máa fọ́ gbogbo èwe ègún ìpìlẹ̀ tó lè bó tó wà nínú ìpìlẹ̀ ayé àwọn yìí, tó ń bo ògo wọn láti tayọ. Irọ́ ló pa. Jésù ti dé láti pa gbogbo iṣẹ́ ègún, torí pé a kọ́ nínú Galatians chapter 3 verse 13 and 14. Yes, bakuri kazuntori kashima isirika uri kazuntori kashima kauri kazima. Jésù Kristi Olúwa wa. Amen, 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 Jesus name. Ẹ jẹ́ já tuntun àdúrà ẹgbà lórí àwọn ọmọ yẹn. Tábà wò ní Galatians chapter 3 13 and 14, ó ní Kristi rà á padà kúrò lọ́wọ́ ègún òfin, ẹni tí a fi ṣe ègún fún wa, nítorí a ti kọ́ pé ìfibú ni olúkúlùkù ẹni tá a fi ṣe kí ni o, tá a fi kọ́ sórí igi, kí ìbùkún Abraham kó lè wá sórí àwọn kèfèrí nípa Jésù Kristi, káwa kó lè gba ìlérí ẹ̀mí nípa ìgbàgbọ́. Ègún yẹn, a ti fi Jésù Kristi, ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ lókè Káfárì, a ti ṣe kí ni o, a ti fi fọ́ ègún yìí. Ìfibú ni ẹnikẹ́ni tá a ti fi kọ́ sórí igi. Ẹ̀jẹ̀ Jésù gbọ́dọ̀ fọ́ ègún yìí. Ọmọ tó yẹ kó ti wà lára tó ìwà ńlé wa, ẹ jẹ́ gbàdúrà fún àkọ́bí wa ọkùnrin, obìnrin ni. Ìwé ègún àmúbọ̀n rere tí Sátánì gbìn sínú ìpìlẹ̀ ayé ọmọ ẹ̀, tó jogún ìdílé ìyá mi, ìdílé bàbá mi, tó ní àwọn ọmọ ìyá àkọ́bí ọkùnrin àtobìnrin wọn ń tayọ, irọ́ ló pa. Mo ti kó wọn wá síwájú Jésù Kristi. Ìwé ègún má tayọ nínú ìpìlẹ̀ àkọ́bí mi ọkùnrin, obìnrin. Ó yẹ ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa fọ́, ó yẹ máa fọ́, ó yẹ máa fọ́, ó yẹ máa fọ́, ó yẹ máa fọ́. Ó yẹ ẹjẹ́ sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù àtìná, ẹ̀jẹ̀ Jésù àtìná, ẹ̀jẹ̀ Jésù àtìná, ẹ̀jẹ̀ Jésù àná, ẹ̀jẹ̀ Jésù àná. Ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá lọ sínú ìpìlẹ̀ ayé àwọn ọmọ mi ọkùnrin, àkọ́bí ọkùnrin, àkọ́bí obìnrin, àkọ́bí ọmọ kan máa ya ọmọ. Gbogbo irúgbìn ègún ìpìlẹ̀ tó ń bá wọn rìn àjò ayé wọn, tó lóun ò ní jẹ́ kán tayọ, irọ́ ló pa. Mo ti kọ́ wọn wá síwájú Ọlọ́run alààyè. Ègún ìpìlẹ̀ yìí, ó yá máa fọ́.
Ó yá máa fọ́, ó yá máa fọ́, ó yá máa fọ́ nínú ìpìlẹ̀ ọmọ mi ọkùnrin, àkọ́bí ọkùnrin, àkọ́bí obìnrin. Àwọn ọmọ mi gbọ́dọ̀ tayọ. Ó yá ẹ fọ́, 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 ó yá ẹ fọ́. Gbogbo ègún ìpìlẹ̀ tó ń bẹ nínú ìpìlẹ̀ ayé àwọn ọmọ wa kọ̀ọ̀kan, ó yá ẹ máa fọ́. Yes. Ìsíríkà oríkà, àkọ́bí ọmọ wa ọkùnrin, obìnrin ni, ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ni. Ègún ìpìlẹ̀ tó jẹ́ kó tayọ, ègún ìpìlẹ̀ tó jẹ́ kó ṣe rere, ó yá máa fọ́ tútú in the name of Jesus Christ. Nínú ìpìlẹ̀ ayé àwọn ọmọ mi, ọmọ kọ́ máa yá mọ́ ni. Nínú ìpìlẹ̀ ayé ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, àwa tá à ń bẹ lórí òkè táwa náà jẹ́ àtàwà lókè òkun, ó yá, ègún ìpìlẹ̀, ẹ̀jẹ̀ Jésù náà, ó yẹ fọ́. Ó lágbára lórí ayé àmọ́ wa. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á ti gbàdúrà ẹ̀, ká sọ fún Ọlọ́run sẹ́, ìwọ irúgbìn àìsàn, ìwọ irúgbìn àìtọ́jọ́, ìwọ irúgbìn àìtayọ, irúgbìn ìdájókòó sójú kan, ìwọ irúgbìn àmúbọ̀n rere, irúgbìn ìjákulẹ̀, irúgbìn ẹ̀gàn, irúgbìn àìsàn tẹ̀ ń bẹ nínú ìpìlẹ̀ ayé àmọ́ mi, ẹ gbọ́rọ̀ Olúwa tó ń gbìn síbẹ̀ lọ́gànjọ́ òru, ọ̀gànjọ́ òru náà ni mo wà yìí, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fàtú, ó yẹ máa fàtú. Ẹ jẹ́ gbàdúrà papọ̀ gbogbo àwọn ọmọ yẹn. Ẹ jẹ́, ó yá, ó yẹ máa fàtú, ó yẹ ẹ jẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ gbọ́rọ̀ Olúwa, mo pa á lágọ́ máa láṣẹ akọ pé ohunkóhun tọ́lọ́run bá gbìn á fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ̀yin irúgbìn àìsàn, ẹ̀yin irúgbìn àìtọ́jọ́, ẹ̀yin irúgbìn ogun, ẹ̀yin irúgbìn àìfàtó, ẹ̀yin irúgbìn ìdájókòó sójú kan, ẹ̀yin irúgbìn ìjákulẹ̀ lóríta àṣeyọrí, màkàórí kẹtìntòrí kẹṣẹ́mà, màkàórí kẹtìntòrí kẹṣẹ́mà, mìkàórí kẹtìmà, tó ń bá ọmọ mi ìrìnàjò wọn, tó ń bá ọmọ ọkọ máa yá ọmọ ìrìnàjò tó ń bẹ nínú ìpìlẹ̀ ayé àmọ́ ẹ̀ tẹ wọnú ayé ọlọ́gànjọ́ òru, ọ̀gànjọ́ náà ni mo wà yìí. Mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ ẹ máa fà tú. Mọ́mì gbàdúrà, daddy ẹ jọ̀ọ́ ẹ gbàdúrà, grandma ẹ jọ̀ọ́ bá mi súre fún wọn. Ó yá, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ ẹ máa fà tú, ó yá máa fà tú. Irúgbìn wo ló ń rí náà ayé ọmọ ẹtí náà dùn? Thank God, àmúti ara wa. Ó yá máa sọ fún tẹ́gbẹ́ àìsàn ní, sọ fún ìwọ irúgbìn àìsàn, mo fà á tú kúrò nínú ayé ọmọ. Ó yẹ máa fà á tú kúrò nínú ayé ọmọ mi. Irúgbìn àìgbọràn ni, ìwọ irúgbìn àìgbọràn, mo fà á tú kúrò nínú ayé àwọn ọmọ mi. Ó yẹ fà á tú. Ìwọ irúgbìn tínú mi ó ṣe, yes, màkúrì kẹsìmà, ìwọ irúgbìn ìbànújẹ́ tí mò ń rí nínú ayé ọmọ yìí, ó yá, mo fà á tú ti gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà á tú nínú ayé ọmọ mi. Ó yẹ gbàdúrà yẹn, màkàórí kẹsìmà. Gbogbo irúgbìn ọ̀rẹ́kọ̀rẹ́ ní ìrédè òru ní màkàórí kẹsìmà kẹsìmà. Gbogbo irúgbìn tá a wá náà lóhun tá kò rí, àgbèrè ní, ọtí mímu ní, màkàórí ẹgbẹ́kẹ́gbẹ́ ní, màkàórí kẹsìmà sàríkà màkàórí kẹsìmà, irúgbìn àìgbọràn ní nínú ayé àwọn ọmọ mi, ẹ gbàdúrà, ó yẹ ẹ máa fà tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ gbàdúrà yẹn. Ṣé ní ayé ọkọ ọmọ ló wà ní ayé aya ọmọ ni? Ó yẹ ẹ sọ fún ọlọ́, ó yẹ ẹ máa fà tú tí gbòǹgbò tí gbòǹgbò. Kì í ṣe ọmọ yẹn o, ọ̀tá ló rán irúgbìn yẹn wá. Ẹ jẹ́ fàtú. Bá ṣe yin Ọlọ́run láàárín orin ìṣẹ́jú 5 takọ ẹ lọ́lọ́run fi hàn mí, ẹ fàtú. Ìwọ irúgbìn tó mú ayọ̀ mi kún tí Sátánì gbìn sínú ayé àwọn ọmọ mi, mo fà ẹ́ tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fàtú. Bó ṣe ń fàtú, ó yá gbiná, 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 gbiná. Ó yẹ tú ẹ̀jẹ̀ Jésù ní ìpìlẹ̀ ayé àwọn ọmọ mi. Ó yẹ ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa ṣàn nínú ìpìlẹ̀ ayé gbogbo àwọn ọmọ mi. Ọmọ kan máa ya ọmọ ní, ẹ̀jẹ̀ Jésù fọ́ ìpìlẹ̀ àwọn ọmọ mi mọ́. Ó yá fọ́, ó yá fọ́, ó yá fọ́, ó yá fọ́. Tí ẹ̀jẹ̀ Jésù bá ti fọ ìpìlẹ̀ mọ́, àwọn ìwà tá à ń rí yẹn, à ní rí wọn mọ́. Yes, ẹ̀jẹ̀ Jésù fọ ìpìlẹ̀ ayé àwọn ọmọ mi mọ́. Láti òní lọ, ẹ jẹ́ á sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Gbogbo ẹ̀yin ọmọ tọ́lọ́run fi fún mi, ẹ jẹ́ ọmọ ayọ̀ fún mi, ẹ máa dùn mí nínú láti òní lọ. Ìwà tí màá máa rí nínú ayé ìtọ́ bá máa fi dùn mí nínú kó máa fà nínú ayé yín. Ẹ sọ tẹ́lẹ̀ tó ń ṣàìsàn látòní lọ, ìwòsàn wọnú ayé ẹ, ìwòsàn wọnú ògo ẹ lọ. Oyè ẹ̀yin ọmọ tọ́lọ́run fi fún mi, ọmọ kan máa ya mọ́ ni látòní lọ, ẹ lọ kẹ́ lọ ṣe rere, ẹ rí àánú gbà. Gbogbo bí kí tẹ bá dé, káàánú kó máa fọ̀ nínú ayé yín. Ẹ máa tayọ in the name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa, amen, amen, amen. Ẹ jẹ́ á gbàdúrà fún gẹ́gẹ́ bí Genesis 49 yẹn. Ó sọ fún ọlọ́, gbogbo ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa, látòní lọ, ó yẹ lọ tayọ. Nídìílé ìyá ni, nídìílé bàbá, nídìílé ọkọ, nídìílé àna, ẹ̀mí títayọ kó wọnú ayé yín, ẹ̀mí ṣeré kó wọnú ayé yín.
Ẹ̀mí tó rí yín yóò fi di àpéwà àpèsè kó àpèsìn kó wọnú ayé yín. Ẹ̀mí tó ògo yín yóò tàn kárí gbogbo àgbáyé kó wọnú ayé yín. Ó yẹ ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ẹ̀mí mímọ́, ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Ọmọ kọ́ máa yá mọ́ ní, ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹ̀mí títayọ kó wọnú ayé yín lọ. Ẹ̀mí títayọ kó wọnú ayé yín lọ. Ẹ lọ fọ̀ níbi gíga, ẹ lọ máa sọ níbi gíga. Màkàórí kẹsìmà, ibi gíga tí ìran bàbá mi, ìran ìyá mi, ìran ọkọ mi ò dé, ìran àna yín ò dé, ó yẹ lọ fọ̀ níbẹ̀. Ẹ súre fún àmọ́ yẹn. Yes, màkàórí kẹsìmà, esiri kàórí kẹsìmà, ìran ibi gíga, ó yá, ó yá, ìyan ọmọ ẹ lọ fọ̀ níbẹ̀. Yes, màkàórí kẹsìmà torí kẹsìmà, ó yẹ lọ tayọ ní ti ọlá, ní ti agbára, ní ti ìbùkún, ní ti ìyanu, nínú ẹ̀mí, nínú ara. Ẹ̀yin èso mi, ọmọ kọ́ máa yá mọ́, ó yẹ lọ tayọ. Yes, ìsíríkà orí kẹsìmà, ògo tí ò rí lò nídìílé ìyá mi, ìdílé bàbá mi, ìdílé ọkọ mi, ẹ̀yin èso mi, ọmọ kọ́ máa yá mọ́, ó yẹ lọ máa lò ó. Míkà orí kẹsìmà orí kẹsìmà, ìsíríkà orí kẹsìmà, ẹ lọ fọ̀ níbi gíga. Mọ́mí, ẹ gbàdúrà fún ọ. Dáàdì, ẹ gbàdúrà fún ọ. Ẹ̀yin èso mi, ẹ lọ fọ̀ níbi gíga. Yes, ibi gíga tẹ máa dé tí ayọ̀ mi máa máa kún, tí inú mi máa máa dùn tí bá ti ń gbúròó yín sí rere, ó yá, ẹ lọ fọ̀n níbẹ̀. Ayé ò gbọ́dọ̀ dá yín dúró. Yes, ayé ò gbọ́dọ̀ rí yín mú, ayé ò gbọ́dọ̀ dá yín dúró mọ́. Ẹ lọ fọ̀n níbi gíga, torí pé ẹ ti wà ní ọwọ́ Ọlọ́run, torí pé Ọlọ́run ti gbà yín lọ́wọ́ mi, Ọlọ́run mi ti ń bá mi tọ́ ìṣiṣẹ́ yín. Ẹ gbọ́dọ̀ ṣì ẹsẹ̀ gbé, ẹ gbọ́dọ̀ ṣì sọ, ẹ gbọ́dọ̀ ṣì rìn, ọwọ́ ayé ò gbọ́dọ̀ ká yín. Ayé kí ẹnikẹ́ni ò gbọ́dọ̀ dín lọ́wọ́ láti wọ bínú ògo yìí. Ó yẹ ẹ sọ tẹ́lẹ̀, ẹ̀yin ọmọ mi, ẹ lọ wọnú ògo, ẹ lọ fọhùn nínú ògo, ẹ lọ sọ nínú ògo, nínú ẹ̀mí, nínú ara, ẹ lọ sọ nínú ògo. Màkàóríkà síntà esirika oríkà púríkà síríkà oríkà esirika oríkà ṣímà káóríkà santa kóríkà ṣímà. Ẹ̀yin èso mi, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjí Ọlọ́run alààyè, agbára tí ń fọ̀ níbi gíga, tẹ́ ń sọ nínú ògo, tógo yín tàn káàkiri gbogbo àgbáyé, kó wọnú ayé yín lọ nínú ẹ̀mí, nínú ara. Bẹ́ẹ̀ ṣe ń wúlò fún Ọlọ́run, bẹ́ẹ̀ ni kẹ́ máa wúlò fún ara yín, kẹ́ máa wúlò fún òbí. Ẹ̀yin ọmọ mi, ẹ lọ sọ̀rọ̀ níbi gíga. Ẹ̀yin èso mi, ẹ lọ sọ̀rọ̀ níbi gíga. Ẹ̀yin ọmọ tẹ́tínú mi jáde, ẹ lọ sọ̀rọ̀ níbi gíga. Ẹ̀yin ọmọ kọ́ máa yá mọ́ mi, ẹ lọ sọ̀rọ̀ níbi gíga. Bẹ́ẹ̀ mo sọ tẹ́lẹ̀, gbogbo àwọn ọmọ orí òkè yìí, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, tẹ́ wà lókè òkun ni, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run, àtọmọ kékeré àti ọmọ inú àti èyí táwọn òbí tẹ̀sí máa bí ni, ẹ gbọ́rọ̀ Olúwa. Mo sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run àlà, ó yẹ ẹ lọ fọ̀ níbi gíga, ẹ lọ sọ níbi gíga, ẹ lọ fọ̀ níbi gíga, ẹ lọ sọ níbi gíga. Ògo tí wọn rí lò nídìílé ìyá, ìdílé bàbá yín, ó yẹ ẹ lọ máa lò ó. Màkàórí kẹsìntúrí kẹsìmà ìsíríkà orí kẹsìmà, gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, ẹ gbọ́rọ̀ Olúwa. Ibi gíga làyè yín wà, ó yẹ ẹ lọ sọ níbi gíga. Ọwọ́ ìyípadà rere kó wọnú ayé yín, ẹ̀mí tọ́nàrà kó wọnú ìṣẹ̀dá yín lọ. Ògo Olúwa, ògo ìwà láàyè Ọlọ́run kó fà nínú ayé ẹ̀yin ọmọ yìí, in the name of Jesus Christ. Múríkà síríkà oríkà sàǹdàkà, bí Ọlọ́run ṣe mọ di ààbò yín ká, ibi ò ní ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni nínú yín, orí ò ní gbàbọ̀dẹ̀, in the name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Dúró kan tó kù tá máa gbà fún àwọn ẹni pé ká gbàdúrà fún wọn. Ó ní Ọlọ́run àlàáfíà kó yí wọn ká. Ó sọ fún Ọlọ́run àlàáfíà gẹ́gẹ́ bí a ṣe kà ní Isaiah 26 yẹn verse 3. Ọlọ́run àlàáfíà, fi àlàáfíà yí àwọn ọmọ mi ká. Jẹ́ kí àlàáfíà ọmọ mi kó pọ̀ jọjọ. Jẹ́ kí àlàáfíà ọmọ mi kó pọ̀ jọjọ lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, ní gbogbo ọjọ́ ayé wọn. Olúwa, fi àlàáfíà yí àwọn ọmọ mi ká. Tí Ọlọ́run àlàáfíà bá fi àlàáfíà yí wọn ká, ó ti tàn. Jésù ni Ọlọ́run ọmọ aládé àlàáfíà. Ẹ já pé ọba ayérayé wà ní ibẹ̀ náà. Ọba ayérayé, Ọlọ́run aládé àlàáfíà, ọmọ aládé àlàáfíà, ẹ já pé lẹ́ẹ̀mẹ́ta, fi àlàáfíà rẹ yí àwọn èso mi ká. Ètò wà nítòsí, tó wà lọ́nà jíjìn rere ni etí píṣà ń bẹ níwájú bẹ́ẹ̀. Ó lè bá mi fi àlàáfíà yí wọn ká. Jẹ́ kí àlàáfíà kó pọ̀ jọjọ. Jẹ́ kó máa jọ lálàáfíà ẹ̀yìn Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé wọn. Ó yẹ já súre fún wọn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọmọ aládé àlàáfíà, Ọmọ aládé àlàáfíà, ọmọ aládé àlàáfíà, mo pè yín torí àwọn èso mi, torí ọmọ kan máa ya ọmọ ní. Olúwa bá mi fi àlàáfíà rí wọn ká. Àlàáfíà rẹ lọ́sànán, láàárọ̀, lálẹ́ ní lọ́gànjọ́ òru, nínú wọlé wọn, nínú ìjáde wọn, ẹ bá mi fi àlàáfíà rẹ yí wọn ká. Jẹ́ kí àlàáfíà ọmọ mi kó pọ̀ jọjọ, àtọkọ máa ya ọmọ ni, jẹ́ kí àlàáfíà rẹ kó àlàáfíà wọn kó pọ̀ jọjọ. Gbogbo àwọn ọmọ orí òkè tó wà Nàìjíríà, tó wà lókè òkun, Ọlọ́run mi, jẹ́ kí àlàáfíà yín kó pọ̀ jọjọ nínú ayé wọn. Jẹ́ kí àlàáfíà rẹ kó pọ̀ jọjọ nínú ayé wọn. Jẹ́ kí àlàáfíà rẹ kó pọ̀ jọjọ nínú ayé gbogbo àwọn èso wa. Àlàáfíà Ọlọ́run tá kì í mú ọ lọ sọ́sítù, àlàáfíà Ọlọ́run tó kì í dèrò ọsítù, tó kì í lóògùn, Olúwa bá mi fi yí àwọn ọmọ orí òkè ká. Ọlọ́run àlàáfíà, Ọlọ́run àlàáfíà, fi àlàáfíà yí àwọn ọmọ wa ká. Yí fi àlàáfíà yí gbogbo àwọn èso wa ká, ká lè máa yìn ọ́, kí ayọ̀ wa kó lè kún, kọ́kàn wa kó lè balẹ̀. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Mo pa á láṣẹ ni, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Ọlọ́run àlàyé. Tá bá rí gbogbo ìpìlẹ̀ ègún nínú ìpìlẹ̀ ayé àwọn ọmọ wa, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, látòrí àwọn ọmọ mi bẹ̀rẹ̀, ọmọ kan máa ya mọ́ ni. Mo fa yín tú tí gbòǹgbò tí gbòǹgbò. Mo fi ẹ̀jẹ̀ Jésù àti náà mo fi fọ́ gbogbo ègún ìpìlẹ̀, ègún àkọ́bí ní orí àwọn ọkùnrin, obìnrin. Ó yá, ẹ̀jẹ̀ Jésù àná, ó yá, ẹ máa fọ́ ègún tó ń jà àkọ́bí wa ọkùnrin, tó ń jà àkọ́bí wa obìnrin. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, ẹ máa fọ́. Tọmọ ọmọ ọmọ kan máa yá mọ́ ní, ẹ̀jẹ̀ Jésù àti náà, ó yá, ẹ máa fọ́. Ègún tó jà wá nídìílé ìyá wa, nídìílé bàbá, ìṣẹ̀dá àwọn ọmọ wa, ẹ gbọ́rọ̀ Olúwa. Yes, thank you Jesus, thank you Father. Màwúríkà sẹ́ńtò ìsíríkà oríkà màkàóríkà zima. Yes, thank you Lord. Ọgbà yẹn ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ bó ṣe ń fọ́ gbogbo ègún yẹn. Màóríkà síríkà oríkà sàǹtàkà ìsíríkà oríkà sẹ́ńtò oríkà ṣẹ́mà oríkà síríkà oríkà sàǹtàkà oríkà ṣẹ́mà káoríkà síríkà oríkà sẹ́ńtò oríkà ìṣmà oríkà zima. Ọlọ́run òkè gbógun mi. Thank you, thank you. God bless you. I bless your name. Ìsíríkà oríkà sàǹtàkà oríkà ṣẹ́mà. Gbogbo ègún tó ń ja ìpìlẹ̀ ọmọ wa, ọkùnrin, obìnrin, ọmọdé ni, Olúwa bá máa fọ́. Yes, pẹ̀lú ìfòyàn tẹ̀rán sọ̀kalẹ̀ lọ́lọ́bà, ó yẹ máa fọ́ wọn tútú, máa fọ́ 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 tútú. Ẹ̀yin àkọ́bí wa ọkùnrin àti ọkùnrin, obìnrin ni, ẹ gbọ́rọ̀ Olúwa láti òní lọ, ẹ bọ́ kúrò lọ́wọ́ ègún yìí, ẹ bọ́ kúrò lọ́wọ́ ègún yìí láti òní lọ. Èpè ìdílé ìyá, ìdílé bàbá kò já yín mọ́ o. Akọ́ pé tí ọmọ bá sá dòmìnira, á dòmìnira ń tòótọ́. Ẹ̀yin àkọ́bí wa ọkùnrin, obìnrin, ẹ̀yin àkọ́bí ọmọ kan máa ya ọmọ, ẹ gbọ́rọ̀ Olúwa látòní lọ, ẹ dòmìnira kúrò lọ́wọ́ ègún tó ń ja ìdílé wa. Ẹ dòmìnira kúrò lọ́wọ́ ègún, ègún yóò jà yín mọ́ láti òní lọ. Gbogbo ẹ̀yin èso tẹ́tínú wa jáde, ọmọ kan máa ya ọmọ, ó lè lọ tayọ, ẹ lọ fọhùn níbi gíga, ẹ lọ sọ níbi gíga. Màóríkà tí ń toríkà ṣímà ìsíríkà oríkà tí ń toríkà ṣímà. Àṣẹ tá ò fi débi gíga kó wọnú ayé yín lọ. Ìfòyàn tó fi débi gíga kó wọnú ayé yín lọ. Ọlọ́run ààbò kílẹ̀ Góṣẹ́nì kó mú odi náà yín ká, kó mú odi náà yín ká. Àlàáfíà Ọlọ́run kó wọnú ayé yín. Àlàáfíà Ọlọ́run kó máa fọhùn nínú ayé yín. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, ẹ̀ ní di àrùká. Látọrí àwọn ọmọ mi bẹ̀rẹ̀, ọmọ kọ́ máa ya ọmọ ní ọmọ ẹnìkọ̀ọ̀kan, ọmọ kọ́ máa ya ọmọ, ẹ̀ ní di àrùká, ẹ̀ ní di ẹni àgbégbìn, ẹ̀ ní di ẹni àwátì. Àti mọ̀ bẹ̀rẹ̀ yín, àní mọ̀ pé yín. Mo gbàdúrà gbogbo nǹkan tó lóògbìn tó ń bẹ nínú ìpìlẹ̀ yín sẹ́, àwọn ìwà tá à ń rí tínú wa ò dùn sí, àwọn ìlàkọjá yín, àfà wọn tú tí gbòǹgbò tí gbòǹgbò. Mo fà ọ́ tú gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run àlà, ó yẹ máa fà tú, torí pé akọ ipò gbàgbá láyé àti lọ́run láti fi fọ́ mi. Mo fa gbogbo irúgbìn òkùnkùn tú, irúgbìn àìsàn, irúgbìn àìgbọ́ràn, irúgbìn ìbànújẹ́ nínú ayé àwọn èso wa, àtọmọdé àtàgbà, ó yẹ máa fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú bẹ́ẹ̀, ó yẹ gbiná, ó yẹ gbiná, ó yẹ gbiná, ó yẹ gbiná, ó yẹ gbiná. Ọlọ́run àlàáfíà pàṣẹ àlàáfíà sí gbogbo ọ̀nà àmọ́ wa láti òní lọ. Ẹ̀yin ọmọ, ohun tá a lè ṣe tẹ́lẹ̀, ẹ gba agbára láti lọ ṣe, ẹ gba agbára láti fò, ẹ gba agbára láti lọ síbi gíga, ẹ lọ ṣe rere. Ọlọ́run ààbò kó dáàbò bò yín. Bẹ́ẹ̀ ni ó rí o. Ẹ̀yin òbí, àní mọ̀ ìbẹ̀rẹ̀ àwọn ọmọ yìí o, àti mọ̀ ìbẹ̀rẹ̀ àwọn ọmọ yìí lórúkọ tí bàbá, lórúkọ tọmọ, àní mọ̀ òpin wọn in the name of Jesus Christ. Wọ́n ti ṣe rere o, ayọ̀ wa ti kú, gbogbo aládẹ máa jó oúnjẹ ọmọ, àní ṣàìsàn lásán.
Lórúkọ ti Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà fún wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ bá mi náwó sí gbogbo àwọn ọmọ yìí tí wọ́n kọ sí ànádà torí ìwé èèyàn gbà wọ́n. Ẹ̀mí mọ́ tú ẹ̀jẹ̀ ààbò rẹ lé wọn lórí. Ẹ̀jẹ̀ àlàáfíà rẹ bá mi tú lé wọn lórí. Ọlọ́run aládà àlàáfíà, bá mi fi àlàáfíà rẹ bá mi fi yí àwọn ọmọ yìí ká. Jẹ́ kí odi inú ààbò rẹ kó yí wọn ká. Ọwọ́kọ́wọ́ ò gbọ́dọ̀ ká wọn, a gbọ́dọ̀ fagi lórúkọ ẹnikẹ́ni nínú wọn. Bá mi fún ọ ní ẹ̀mí gígùn àtàlàáfíà. Ó yẹ ẹja gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, fi gbogbo àwọn ọmọ orí òkè ilé ń lọ́wọ́ àtàwọn tó tẹ̀tí sorúkọ níbẹ̀. Ọlọ́run ààbò, Olúwa bá mi dáàbò rẹ̀ bò wọ́n, àtàwọn tó wà ní Nàìjíríà, tó wà lókòkò. Mọdínà ààbò rẹ̀ yí wọn ká, mọdínà agbára yí wọn ká, mọdínà ṣẹ́gun rẹ̀ yí wọn ká. A gbọ́dọ̀ fẹnikẹ́ni ṣàwátì nínú ayé wọn, a gbọ́dọ̀ fagi lórí ọkọ ẹnikẹ́ni. Ibi gíga làyè wọn wà, Olúwa bá mi wọn lọ síbẹ̀. Jẹ́ ká máa gbúròó ayọ̀, ìgbéga, ìṣeré nínú ayé wọn. Jẹ́ kí àwọn ọmọ yẹn gbọ́rọ̀ Olúwa, ẹ lọ fọhùn níbi gíga. Màkàórí kẹsìntúrí kẹsìmà ìsírí kàórí kẹsàntà kórí kàbàrì kẹsàntà kákùkù màkàórí kẹsìntúrí kẹsìmà. Ògo yín kó dìde, kó máa tàn, kó fọhùn níbi gíga. Àyè ibi gíga làyè yín wà, ó yẹ wọbẹ̀ lọ. Ẹ̀yin ọmọ kọ́ máa yá mọ́, ẹ lọ sọ níbi gíga. Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìjẹ́ bá mi gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Olúwa, àfẹ́ àgàn lórí òkè yìí. Ẹ̀yin lẹ sọ pé kò ní sí àgàn nínú ilé yín. Gbogbo ẹ̀mí àgàn, Olúwa, ẹ bá wa ṣí dànù. Olúwa, oṣù iṣẹ́, oṣù Júù yìí kó tó parí, egége bẹ́ẹ̀ bá mi bẹ̀ wọ́n wò. Ẹ jíṣẹ́ ọmọ fún, ẹ jíṣẹ́ ayọ̀ fún wọn, ẹ kọjú iṣẹ́ lóore. Ẹ já gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ní ìṣẹ́jú kan, ẹ̀yin Ọlọ́run máa ń fọhùn. Mo ké pè lórí gbogbo àwọn tó ń bẹ lórí òkè tó ń wojú Ọlọ́run fún ọmọ tó kàn ń bẹ níbí báyìí. Ọlọ́run bá mi bẹ̀ wọ́n wò. Kí oṣù June tẹ kọjú sí Màríà ṣe lóore kó tó parí, bá mi sọlẹ̀ múre sínú wọn, bá mi kọjú sí wọn lóore, bá mi ṣíjú àánú wò wọ́n, mú ẹ̀gàn àtàbùkù kúrò nínú ayé wọn. Jẹ́ kí ọmọ tiwọn náà kó pẹ̀lú lísì orí òkè yìí. Bá mi ṣàánú fún wọn. Ègún ọlọ́mọ kan, bá mi mú kúrò nínú ayé àwọn kan. Ṣèrà yín lógo. Ẹ̀jẹ̀ Jésù kò máa ṣàn nínú wọn, kó fọ inú wọn mọ́. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Yẹ bá mi gbàdúrà fún àwọn tó wà nínú oyún, kí Ọlọ́run májẹ̀mú kó bá mi sọ láyọ̀ tàlàáfíà. Bọ́lọ́run ṣe sọ èyí tó bímọ láyọ̀ tàlàáfíà níjẹjọ láyọ̀, kọ́lọ́run kó túbọ̀ sọ àwọn tó kù náà láyọ̀ tàlàáfíà. Kí lìsì àwọn alóyún yìí kó máa pọ̀ sí i. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àwọn tó kù tó wà nínú oyún, Ọlọ́run sọ láyọ̀, Olúwa bá sọ láyọ̀ tàlàáfíà. Jẹ́ ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ, má jọ fi ọ̀bẹ bímọ. Ọwọ́ ayé má jọ ká wọn, nylon bag má jọ gba ògo. Ṣera yín lógo. Ẹ̀yin áńgẹ́lì àgbẹ̀bídà, bá mi darapọ̀ mọ́ wọn. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ bá mi gbàdúrà fáwọn ọmọ tó ń wáṣẹ́ tàbá wọn ní business, kẹ́mi mọ́ kó wọnú ayé wọn, kó dá lé iṣẹ́ wọn, kẹ́mi mọ́ kó darapọ̀ mọ́ wọn, kẹ́mi mọ́ ṣera ẹ̀ lógo nínú ayé wọn. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, bàbá gbogbo àwọn ọmọ wa tó sì ń wáṣẹ́, Ọlọ́run bá mi pèsè iṣẹ́ rere fún wọn, bá mi pèsè iṣẹ́ rere fún wọn, bá mi lànà iṣẹ́ rere fún wọn. Àwọn tó ń ṣe business, tó ń tajà ní, Olúwa bá mi sọ business wọn dín ńlá. Ohunkóhun tó bá dá ó lé, jẹ́ kó ṣe rere. Àánú jẹ́ ó fọhùn nínú ayé wọn, àánú jẹ́ ó fọhùn, àánú jẹ́ ó fọhùn, àánú jẹ́ ó fọhùn nínú ayé wọn. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Yẹ bá mi gbàdúrà fún àwọn tó ń wá ọkọ, tó ń wá aya. Ẹ̀mí mọ́ bá mi pèsè ọkọ rere fún wọn, bá mi pèsè aya rere fún wọn. Àwọn tó ti rí ọkọ tí wọ́n ti má rí jọ wọ́n wà lọ́nà, gbogbo ìdíwọ́ dènà lórí wedding wọn yìí, Olúwa mú kúrò. Ẹ jẹ́ bá mi súre fún wọn. Bàbá, ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo ègún àmúbọ̀ ohun rere nínú ayé àwọn tó ń wojú ọkọ àtaya, Olúwa ẹ bá mú kúrò nínú ayé wọn. Ẹ̀mí mọ́ jọ nínú àánú rẹ̀, bẹ́ẹ̀ ṣe fi àwọn òbí ta nílé ọkọ ta fi pè ta náà ta fi bí wọn, Olúwa bá mi pèsè ilé ọkọ rere fún wọn, bá mi pèsè ilé ọkọ rere fún wọn, bá mi pèsè ọkọ rere fún wọn.
Ọ̀run ò bá mi pèsè ọkọ rere fún wọn. Ọ̀run bá mi pèsè ọkọ rere fún wọn, bá mi pèsè aya rere fún wọn. Àwọn tí marriage ń bẹ lọ́nà, ìdíwọ́ dènà, Olúwa mú kúrò, jẹ́ kí marriage kó wá sáyè, ká lè máa yàn, ká lè máa gbẹ̀ǹgà. Àdúpẹ́pẹ́ àti ṣe. Ọlọ́run má jẹ́ gbogbo àwọn òbí tó ń fojú sọ́nà pé ìjọ náà bá mi ṣayẹyẹ, jẹ́ ká ayẹyẹ tí wọn náà kó dé o, jẹ́ kó bá gbégélé yẹ. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Jẹ́ á gbàdúrà fún àwọn tó ń file fún ìwé ìgbélùú, ìwé ọmọ nílùú. Ẹ jẹ́ á sọ fún ọ náà, àwọn tó ń fẹ́ ṣe interview, tó ń fẹ́ ṣe exam nínú ọ̀sẹ̀ yìí, ẹ̀mí mọ́ yà wọ́n lẹ́nu. File ẹnì kankan tó ti approve, Olúwa approve. Èyí tó ti approve, Olúwa jẹ́ kó gbèsè àyà. Àwọn tó dẹ̀ fẹ́ ṣe interview, jẹ́ ká gbèsè àyà. Ẹ jẹ́ á gbàdúrà fún ọ papọ̀ ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo fi àwọn tó ń wá ìwé ìgbélùú, ìwé ọmọ nílùú ilé lọ́wọ́, ẹ̀mí mọ́ bá wa approve ẹ̀. Ìdíwọ́ dènà, Olúwa mú kúrò. Àwọn tó ti ṣe interview, certificate wọn, Olúwa fi ránṣẹ́. Ẹ̀mí mọ́ gba gbogbo. Àwọn tó fẹ́ ṣe interview lọ́sẹ̀ yìí, nínú oṣù tó ń bọ̀, ẹ̀mí mọ́ Ọlọ́run májẹ̀mú, ọgbọ́n Ọlọ́run yìí, Ọlọ́run tó máa fi ṣe àṣeyọrí, Olúwa bá mi gbé wọ̀ wọ́n. Gbogbo àwọn tó fẹ́ ṣe test tó ń bẹ lọ́nà, tó fẹ́ ṣe interview, Olúwa bá mi darapọ̀ mọ́ wọn. Jẹ́ kí ayọ̀ wa kó kún lórí òkè yìí. Ọlọ́run májẹ̀mú gbàdúrà wa. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Ìyá sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀mí tó ń bẹ ní ayé àwọn ìtinúwà ọdún sí, Olúwa fàtú tí gbòǹgbò tí gbòǹgbò. Ọba àwọn ọba tó ń dá ọmọ nínàkínà padà sílé, Olúwa ẹ dá ọ padà wá sílé. Ẹ̀yin tẹ́tẹ́ ṣe tẹnìkan last week láàárín àwọn ọmọ ẹ̀ náà ní tí mo tẹ̀ tí má orúkọ ẹ̀ kílẹ̀ ò lè ṣe, Olúwa bá wa dá àwọn tó kù padà wá sílé. Jẹ́ kí ayọ̀ àwọn òbí kó kú lórí wọn. Ó yàdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn ọmọ tó ń bẹ, tó ń bá àwọn ọ̀rẹ́ kọ́rẹ́ rìn, gbogbo ọ̀rẹ́ tó ń bá rìn, èdè àìyedè tó ní ṣe parí, Olúwa ẹ jẹ́ ó bẹ́ sílẹ̀ láàárín wọn. Èdè àìyedè tó ní ṣe parí, tó nípa ìkíní àti kejì lára, tó máa fi padà wá sọ́dọ̀ ẹ̀yin Ọlọ́run, tó máa fi wúlò fóbì, tó máa fi wúlò fẹ́yìn Ọlọ́run, Olúwa ẹ jẹ́ ó wọnú ayé wọn. Bẹ́ẹ̀ ṣe dá ọmọ tí lásùkì yẹn padà wá sílé, ẹ̀mí mọ́ bá dá ọmọ yẹn padà wá sílé. Jẹ́ kó wúlò fẹ́yìn Ọlọ́run, jẹ́ ká yọ̀ wá kókó lórí wọn, jẹ́ ká lè yìn lógo lórí òkè lórí wọn. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Last one, gbogbo àwọn tó ń wà nínú àìsàn kan tàbí kejì, irúgbìn àìsàn, k'Olúwa kó fàtu nínú ayé ẹnikẹ́ni lórí òkè, k'Olúwa kó fàtu. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, tábàrí gbogbo àìsàn nínú ayé àwọn èèyàn yìí, àìsàn ẹ̀mí tara ní láti orí wọn débi èékánná ẹsẹ̀ ní Ọlọ́run, àìsàn títí Dr. Jesus tó dé ọ̀run, Olúwa bá wọnú ayé wọn. Olúwa wò wọ́n sàn, wo omi ara wọn sàn, wo ẹ̀jẹ̀ wọn sàn, wo ìfun wọn sàn. Olúwa tú wọn sílẹ̀. Ogun mo kọ ogun hospital nínú ayé àwọn èèyàn yìí, Olúwa fi òpin sí ogun hospital. Gbogbo àwọn tó wà ní ìdùbúlẹ̀ àìsàn lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwa gbé wọn dìde. Àwọn tó nílò okun, Olúwa fún wọn ní okun. Àwọn tó nílò agbára, Olúwa fún wọn ní agbára. Ṣera yín lógo. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen. Láàárín ìṣẹ́jú kan, kí la náà fẹ́? Ta fẹ́ gbàdúrà ṣé lórí wa ni, lórí ọmọ, lórí ọkọ? Ẹ jẹ́ á fi ìṣẹ́jú kan yẹn, ẹ jẹ́ á fi béèrè ohun tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run tó ń gbàdúrà lórí mi, lórí àwọn mi, Olúwa ẹ súre fún mi, súre fún iṣẹ́ ìránṣẹ́. Makauri kazanta kakoko makauri kazanta isiri kauri kazanta korika kazanta kakoko makauri kazanta isiri kauri kazanta korika kazanta rika jema kauri kazanta korika kazanta rika shema. Jésù Kristi Olúwa wa. Ìjọ fi tara gbàdúrà fún Pétérù, ó lè gbà ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Báná ṣe fi tara gbàdúrà gbogbo àwọn ọmọ yìí, àṣẹ ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú ayé wọn lọ. Àṣẹ ìdáǹdè lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú ayé wọn lọ. Kábẹ̀sì máa rẹ́rìí àdúrà yìí nínú ayé wọn in the name of Jesus Christ. Ohun tá a náà ti béèrè ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa, Ọlọ́run àṣẹ kó fi àṣẹ dáhùn. Ọlọ́run àṣẹ kó fi àṣẹ dáhùn. Ọlọ́run àṣẹ kó fi àṣẹ dáhùn. Òun bá ṣe wí létí òun lòun ò ṣe. Bá ṣe sọ létí Ọlọ́run gangan, Ọlọ́run ọ̀run kó gbàdúrà wa. Ká sì gbégbá ọpẹ́ lórí òkè yìí. Ògo ni fún Jésù lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Ó tó gbàdúrà sínú omi ọwọ́ wa. Bóyá lẹ́ni tó ní prayer request. Ẹ má dárúkọ ọmọ yẹn o. Ẹ jọ̀ọ́, ẹ má dárúkọ ọmọ yẹn kọ ní ẹni báyìí ẹ bá gbàdúrà fún. Bóyá hallelujah.
Mo fẹ́ kí ẹ bá mi gbàdúrà ọpẹ́
Ẹ jẹ́ sọ sókè àgbọ̀nmà.
Praise the Lord.
Hallelujah.
Mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ mi àgbà, èmi ní birthday, Ọlọ́run ṣe ní plus one lénìí.
Olúwa ṣe.
Bá mi lórí òkè yìí, Ọlọ́run ti tú àṣírí ńlá oríṣiríṣi lórí ọmọ yìí. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé nǹkan tí mo ṣe birthday mi, ṣé lórí ọ̀rẹ́ ẹ̀tàn ni tọ́lọ́run bá mi yà wọ́n, ṣé lórí ọ̀rẹ́ burúkú tí ọ̀tá ti ṣíjúlé tán sọ pé ṣóun ló fẹ́ gbà wọ́n sílẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tún bá mi borí ogun yẹn, ṣé lórí àìsàn ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run bá mi mú àìsàn kúrò ní ara ẹ̀.
Olúwa ṣe.
Ń lọ lójoojúmọ́ síbi iṣẹ́, lóríṣiríṣi mọ́tò tó ń wọ̀ láràárọ̀, aago 6 tó lù tó ti kúrò nílé, tọ́lọ́run dẹ̀ ń bá mi dáàbò bò. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà ọpẹ́ ni mo fẹ́ kẹ́ bá mi gbà fún Ọlọ́run tó fún fún
Olúwa ṣe. Thank God. A ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Dúpẹ́ lọ́wọ́
Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí ọmọ ẹ̀ rí gbà tó ti rí ọdún mìíràn tọ́lọ́run dẹ̀ ti ń dáàbò bò. Ẹ jẹ́ á gbé Ọlọ́run ga torí pé kì í ṣe agbára ẹ̀ ló fi wà láyé, kì í ṣe agbára ìyá ẹ̀, kì í ṣe ti bàbá ẹ̀, ṣùgbọ́n agbára Ọlọ́run ni. Ó yẹ ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé ẹ̀. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run àánú, a dúpẹ́ o, a yìn ọ́ lógo fún ọmọ yín tẹ̀tẹ̀ fi ń tẹ́tí fi ọdún kún ọdún ẹ̀. A gbé yín ga fún ààbò yín lórí ẹ̀. A dúpẹ́ fún ogun tẹ́ ẹ̀ ń ṣẹ́ fún. A dúpẹ́ pé gbogbo àwọn ọ̀rẹ́ tó ń bá rìn tó lè kó bá ayé ẹ̀, ẹ fọwọ́ agbára yín, ẹ fi pín wọn níyà láìsí ìpalára fún ìkíní àti kejì. Ògo mà ní forúkọ yín o. A gbé yín ga pé ibi tẹ́ mọ́ ọmọ náà dé, a dúpẹ́ bí ibi tẹ́ ẹ̀ mú lọ. A dúpẹ́ fún ìdílé yìí tí ayọ̀ wọn kún. Mo sì gbàdúrà bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀ ní mọ ìbàjẹ́ lórí àwọn ọmọ in the name of Jesus Christ. Ayọ̀ yẹn á túbọ̀ máa pọ̀ sí lórí ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, ayọ̀ á máa pọ̀ sí in the mighty name of Jesus Christ. Amen. Praise God. Ṣàtìrí ẹnìkan ká tó lọ gbàdúrà sínú omi? Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ kó yọra ẹ̀ kúrò nínú mute o. Yes, ma.
Yes, ma. Ah, mo kàn fẹ́ kẹ́ bá mi àbúrò fábúrò mi ni mà.
It's okay.
Ah, ó ń ta ọjà, so gbogbo ọjà tó ń tà, ó ti yá a lot of owó lọ́wọ́ àwọn èèyàn. Wọn ò rọ́jà, wọn ò rówó. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi gbàdúrà fún un.
Ẹ já fi ìtara gbàdúrà, ká gbàdúrà ní ìṣọ̀kan. Gbogbo ibikíbi tí ọjà ẹ̀ há sí, kí ògo ọ̀run kó wọ ọbẹ̀ lọ, kó lọ wá jáde. Àwọn ò gbọ́dọ̀ jẹ gbèsè.
Jésù.
Gbogbo ibikíbi tí ọjà ẹ̀ há sí, kí ogun ọ̀run orí òkè yìí kán ṣàwárí ẹ̀, kán wá jáde, kán wá ọjà ń jáde.
Àmín Jésù.
Wọn gbọ́dọ̀ jẹ gbèsè, ìpinnu òkùnkùn gbọ́dọ̀ ṣẹlẹ̀ lórí. Ó yẹ ẹja gbàdúrà, ẹja sọ́dẹ̀ àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run tó ń gbàdúrà, níbo ni ọjà ránṣẹ́ ẹ̀ há sí? Níbo ni ẹ̀tọ́ ẹ̀ há sí? Níbi nínú àhámọ́ tó há sí báyìí, ẹ̀yin ogun ọ̀run tó ń ṣiṣẹ́ lórí òkè dà, ó yẹ ẹ wọ ọbẹ̀ lọ, ó yẹ ẹ wá jáde, ẹ wá jáde, ẹ wá jáde. Afẹ́yìn lórí òkè yìí, ẹ lọ wá jáde níbikíbi tó há sí in the name of Jesus Christ. Ẹgbẹ̀tọ́ ẹ̀ jáde, owó yóò gbọ́dọ̀ rà, ọjà yóò gbọ́dọ̀ rà, obìnrin ò gbọ́dọ̀ wọnú gbèsè, ọ̀run ò, ọkùnrin ò gbọ́dọ̀ wọnú gbèsè. Ó yẹ ṣe àánú, wá ọjà jáde. Olórí òkè gbógun mi, ó yẹ dìde tógúntógún, ó yẹ ṣàwárí ẹ̀. Tó pé ẹ̀ṣẹ̀ ni, Olú ẹ̀ bá wa dáríjì, torí pé wọ́n ti mú prayer request ẹ̀ wá síbi. Àánú ni mò ń béèrè, jẹ́ káàánú kó fọ̀ nínú ayé ẹ̀, kó wọ́n pé èèyàn Ọlọ́run tẹ̀ ń ṣe ohun gbogbo ẹ̀ ń bẹ láàyè síbẹ̀. Ògo ni forúkọ yìí. Mo gbàdúrà, kó tó di ọjọ́ 8, ẹ ó gbégbá ọpẹ́ lórí ọjà yìí in the name of Jesus Christ. Níbi ìkọ̀kọ̀ tó wà, ọ̀run kó wá jáde, ọ̀run kó wá jáde, ọ̀run kó jèrè ara ẹ̀. Bí a ṣe fi tara gbàdúrà fún, ó yin Ọlọ́run lógo, kó gbégbá ọpẹ́, káyọ̀ ẹ̀ kó kò ní wọnú gbèsè o, kò ní wọnú ogun in the mighty name of Father and Son and Holy Spirit.
Jésù.
In Jesus' name I pray.
Amen.
Amen. Láti ẹni tó fẹ́ tó ní prayer request ni. Mọ́mí Mákindé.
Yes, ma.
Ṣé ní prayer request?
Ah, Ọlọ́run bẹ̀rẹ̀ sí kó túbọ̀ máa gba gbogbo ògo náà ní orúkọ Jésù. Gbogbo àgbà kọ́lọ́run mú un lọlé àṣẹ.
Okay, àdúrà yín ti gbà, gbogbo nǹkan tẹ́ ń fẹ́ sí rere Ọlọ́run ti ṣe fún in the name of Jesus Christ. Torí pé ẹ̀tẹ̀ jẹ́ first one tẹ́kọ̀ wọ bí lónìí, kọ́run kó yà yín lẹ́nu.
Àdúrà yín kó gbà, kẹ́ rí ọwọ́ Ọlọ́run. Bí àwọn tó wà níbí ṣe ń jẹ́rìí, kẹ́ náà jẹ́rìí, kẹ́ gbégbá ọpẹ́.
Àmín Jésù.
The mighty name of Jesus. Gbogbo tọkọ̀ yín gbòǹgbẹ pátá, Ọlọ́run kó ṣe fún yín.
Àmín Jésù.
Ọlọ́run lókè gbógun mi kó gbógun ayé yín mì.
Àmín Jésù.
Ọlọ́run kó tù yín lára lórí ayé yín, lórí ọmọ yín, lórí ìdílé yín. Nígbà tó ti máa pàdé, tó máa pàdé, ẹ máa yin Ọlọ́run lógo.
Àmín Jésù.
The name of Father and Son and Holy Spirit. Amen. Ẹ já na omi ọwọ́ wa sókè. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Mo gbàdúrà ní orúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ, ní orúkọ tí Ẹ̀mí Mímọ́, iná agbára látọrí ìtẹ́ wá, iná àtẹ̀jẹ́ Jésù, iná àtẹ̀jẹ́ Jésù, iná àtẹ̀jẹ́ Jésù ń ṣe ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀. Iná àtẹ̀jẹ́ Jésù ń jó gbogbo iṣẹ́ òkùnkùn run. Iná àtẹ̀jẹ́ Jésù ń fa gbórúgbò òkùnkùn tún ti gbòǹgbò ti gbòǹgbò nínú ayé wa, nínú ayé àmọ́ wa, kó wọnú omi ọ̀wà ìlọ. Yes, mo káwórí kàsímà ìsìrí káwórí mo sọ mi owó ọwà, mo sọ di iná àtẹ̀jẹ́ Jésù. Ó yá, máa di iná àtẹ̀jẹ́ Jésù, máa di iná àtẹ̀jẹ́ Jésù. Iná àtẹ̀jẹ́ Jésù ń fọ́ gbogbo ègún tútù. Ó yá, wọ ọbẹ̀ lọ. Màkàórí kàsíntà, màkàórí kàsíntà kákòókò, màkàórí kàsímà. Áńgẹ́lì tó ń rómi ní odò Bẹ́sádàdà, mo pè é sínú omi ẹnì kọ̀ọ̀kan wa lọ́lọ́bà, ó lù ẹ́ wú ọbẹ̀ lọ. Àṣẹ gbogbo ìṣe kó wú ọbẹ̀ lọ. Àṣẹ ìwòsàn wípé kó wú ọbẹ̀ lọ. Àṣẹ ìdáǹdè lẹ́sẹ̀kẹsẹ̀ kó wú ọbẹ̀ lọ. Àṣẹ ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kó wú ọbẹ̀ lọ. Àṣẹ ìgbédìde lẹ́sẹ̀kẹsẹ̀ kó wú ọbẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní okun, bẹ́ẹ̀ bá ṣe é mu ẹ̀jẹ̀ Jésù àti iná okun látọ̀rìṣẹ́ wa kó wọnú ayé yín lọ. Ohun gbogbo tó lè ṣe tẹ́lẹ̀ kẹ́bẹ̀ sí máa ṣe in the name of Jesus Christ. Bí omi ìbá ṣe ń kan orí wa, àṣẹ ìtura kó wọnú ayé wa lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Ọwọ́ ìdáǹdè kó wọnú ilé wa. Gbogbo omi tá a bá ti ń wú sínú ilé wa, tá à ń wú sínú ṣọ́ọ̀bù wa, gbogbo ọwọ́ ìrìn, gbogbo ẹ̀má ìrìn kó máa jáde, kó máa gbẹ dànù in the name of Jesus Christ.
Àmín Jésù.
Ọgbà ìtúsílẹ̀ lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ, lórúkọ tí Ẹ̀mí Mímọ́, lórúkọ Jésù Kristi Násárẹ́tì.
Mímọ́. Àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Àmín Jésù.
Praise God.
Hallelujah.
Our Lord is good all the time.
All the time.
Ẹ jẹ́ àjọra kúrò nínú mọ́tì ká lọ ṣòro ọ̀fẹ́. A máa jó oúnjẹ ọmọ yẹn, ayọ̀ á máa kún ọ. Ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí gbogbo àwọn ẹ̀sìn wa lágbára Ọlọ́run.
Àmín lórúkọ Jésù. Àmín. Àmín.
Orí sísà kan tán wọlé glass 820, ṣé new person ni? Glass 820, 820. Ṣé new person ni? Tó bá jẹ́ ẹni èèyàn tuntun láàárín wa, ẹ káàbọ̀ sáàrin wa o. Ọ̀run á darapọ̀ mọ́ yín o. Ẹ̀rí ọwọ́ Ọlọ́run, ẹ jèrè àwọn ọmọ yín o. Àánú ọ̀tọ̀ nínú ayé wọn. Ẹ jẹ́ àṣẹ ọ̀fẹ́ papọ̀, oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́
Ìfẹ́ mọ́
Ẹ mọ̀ ti Ọlọ́run.
ìdàpọ̀ tẹ̀mí
ìdàpọ̀
Tẹ̀mí ènìyàn mọ́.
sọ̀kalẹ̀ bí àdàbà.
Ìjọba ìbí àdàbà.
Kó máa bá wa gbé.
bí àdàbà, kó máa bá gbogbo wa gbé láyé àti
Láyé àtọkọ nítòótọ́
Àti láéláé.
Ẹ̀rẹ́ tàbí ọmọ àgbà lẹ́yìn lẹ́yìn láéláé.
ayé wa gbogbo àwọn máa gbé lọ́dọ̀ láé.
Amen.
Láti àti títí láé.
Akọ́mọ̀nà wa.
Èmi àti ilé mi àtàwọn ọmọ mi wà níwájú Olúwa.
Èmi àtàwọn ọmọ àti ilé mi àti ìjọ Ọlọ́run a wà níwájú Ọlọ́run.
A ṣe wá Olúwa ẹ̀ láàárọ̀ lọ́sàn-án lóru,
A lè ṣe wá Ọlọ́run lọ́sàn-án àti lóru. Ọlọ́run yẹn di rírí fún wa. Ó wà ní ìsinmi káàkiri.
Ó fún wa ní àlàáfíà káàkiri.
Ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé.
Ó fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé àti ṣe rere.
Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti ìjọ Ọlọ́run a wà níwájú Ọlọ́run.
Èmi àtàwọn ọmọ àti ilé mi wà níwájú Ọlọ́run.
A ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án
A ṣe wá Olúwa ẹ̀ láàárọ̀ lọ́sàn-án lóru, ó di rírí fún wa.
Ó fún wa ní ìsinmi káàkiri.
Ó fún wa ní ìsinmi káàkiri.
A sì ṣe rere.
Ó fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé àti ṣe rere.
Àti èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti ìjọ Ọlọ́run a wà níwájú Ọlọ́run lọ́sàn-án àti lóru.
Èmi àti ilé mi àtàwọn ọmọ mi wà níwájú Olúwa.
A ṣe ń wá Ọlọ́run alààyè lọ́sàn-án àti lóru.
A ṣe wá Olúwa ẹ̀ láàárọ̀ lọ́sàn-án lóru, ó di rírí fún wa.
Ọlọ́run yẹn di rírí fún wa. Ó fún wa ní ìsinmi ní gbogbo ọ̀nà wa.
Ó fún wa ní ìsinmi káàkiri.
Ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé.
Ó fún wa ní ìgbésẹ̀ tá a máa ṣe a sì ṣe rere.
A sì ń ṣe rere lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ, Ẹ̀mí Mímọ́.
Tí Ọmọ.
Amen.
Amen.
Amen. Bá ṣe níwájú Ọlọ́run bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe fún wa.
Jesus name.
In the mighty name of Jesus Christ.
Amen.
Ṣé kí hallelujah méje? Ẹ̀hẹ́n, glass 820, ó dà kan ti yọ wá kúrò.
Hallelujah.
Ẹ jọ, ṣé ní person ní mà ọ̀sà glass 820?
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀. Ẹ
Olúbóyè mà. Olúbóyè.
Fún Tolúbóyè mà.
It's okay.
Àbúrò Ọ̀rẹ́mọ́dù. Àbúrò ẹnjìnà Ọ̀rẹ́mọ́dù.
Okay, God bless you, my dear.
Yes, ma, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀. Àdúrà wa ti gbà lórúkọ Jésù. Ẹ jẹ́ kí hallelujah méje sí ọba àwọn ọba. Praise God.
Hallelujah.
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 Amen.
Glory of God. All the time.